Ṣé ẹ̀ ní kí káàbọ̀ sáàárín wa ni?
Káàbọ̀, Àríkẹ́ ọmọ Làbákẹ́.
Óò, ẹ̀yin ọmọdé yìí, ẹ máa lójú inú tó pọ̀ gan máa ní. Ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀ alápẹ̀pẹ̀ kó má má sọ bẹ́ẹ̀ jóná kẹ̀.
Àríkẹ́, súnmọ́ wa níbí nítorí pé ọmọ ọlá ni ẹ́, olówó ni ẹ́, ò kì í ṣolòṣì.
Àríkẹ́, súnmọ́ wa níbí.
Ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù.
Ó yá, wọlé.
Wọ́n ní ó wọlé, wọ́n ní ó wọlé síbẹ̀. Wọ́n bí ó yá, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, òtó ti gbé, ó yá, rìn mọ́lẹ̀ síbẹ̀. Iṣẹ́ tá a bá rán ikọ̀ ní kàn jẹ́, ohun tá a bá fọ̀n sí fèrè òun ní fèrè ń fún jáde. Iṣẹ́ tó rán wa là ń jẹ́ o, ọ̀nà tó oníkábẹ́ tọ̀ là ń tọ̀ yìí. Ṣìkìṣìkì máa mì owó dé, àbò rọ̀mọ́lá, ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀ fún ẹ o. Kálá pẹpẹ kó má má ṣe bẹ̀ jóná mà ló kù.
Ọmọ Làbákẹ́ ń jó lè jó.
Ṣùgbẹ́kù ló ń gbẹ̀kù ṣọ́ọ̀dẹ̀ rò pé lẹ́yìn bá lè jò báyìí.
Bàbá, ó yẹ kó lè jó. Ọmọ Làbákẹ́, ó yẹ súnmọ́ wa níbi kó wá fẹsẹ̀ rájò.
Kí ló ń mì lápò ẹ̀? Kí ló ń mì lókun ẹ o, tó ń mì lápò ẹ o, tó ń mì níkùn ẹ o? Kí ló ń sọ láyà ẹ? Kí ló ń mì níkùn ẹ o? Ó yẹyẹ rí yẹyẹ, ó yẹyẹ rí yẹyẹ.
Bó mo ṣe dé ibẹ̀? Bó mo ṣe dé ibẹ̀? Ibo mo gbàdé bí? Kí ló ṣẹlẹ̀ sí mi nísinsìnyí?
Mami.
Fún mi. Kí ló dé? Ojú wíńdò mi ni mo ti ń wò wá àti ìyá ẹ̀ látàárọ̀, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n ti rí ni? Wọ́n ti bá mi rí. Wọ́n ti bá mi rí.
Mọ́mì fún mi, kí ló ṣẹlẹ̀?
Gbà mí. Fún mi àti Túnmí ṣe ló wá kí mi. Wọ́n wá ló ti pé táwọn ti lọ sóko. Wọ́n bá tẹ̀lé mi lọ sóko ká lọ fẹ́ fọ̀ wálé bá ṣe rí Túnmí ṣe nìyá.
Wọ́n látàárọ̀ àárín. Mami, ọ̀rẹ́ tó sọ pé òun fẹ́ lọ rí kókó òun fẹ́ sọ̀rọ̀.
Èmi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Àríkẹ́ nìyẹn. Àríkẹ́.
Ìyá fún mi, ẹ ṣàṣe sùúrù, ọlọ́wà ṣe rí.
Àríkẹ́ o. Àríkẹ́. Olúwa o, Àríkẹ́ o.
Ọlọ́run á fún yín rí o.
Àríkẹ́ ni mo béèrè. Àríkẹ́. Àríkẹ́, bá mi pa Àríkẹ́ ẹ jọ̀ọ́. Àríkẹ́. Àríkẹ́. Àríkẹ́, ọ̀rẹ́ ń kọ́.
Àjọ wà ní oko láìpẹ́ yìí ni. Tèmi àti ẹ̀ ṣì ń sọ̀rọ̀. Mo dẹ̀ ṣì ń complain fún pé mi ò rówó school mi san. Ó dẹ̀ ní pé ká ní pé sister fún mi wà òkè dáadáa ni. Wọn bá jọjọ rán àwa méjèèjì lọ school.
Àbúrò tí ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan náà. Ikú tó ń bí ẹni wípé níbo ni Túnmi ṣe wà?
Inú ni mò ń sọ ń sìn yìí. Àjẹjọ kúrò ní oko ni, ó dẹ̀ lóun padà bọ̀ wá bá yín.
Àti wà látàárọ̀ àárín.
Àárín Túnmi ṣe.
Kí ló ń ṣẹlẹ̀? Àríkẹ́, kò yé mi o. Níbo ni ọ̀rẹ́ ẹ̀ Túnmi ṣe? Ibo ló wà báyìí? Ibo ló lọ?
Mi ò mọ̀. Mi ò mọ̀ ibi tó wà.
Ẹ wò, èmi tí ó ti sú mi báyìí.
Ayé mi o.
Màmí, ṣe rí ibi tọ́rọ̀ ìdè yẹn, jẹ́ ká fi sùúrù sí i. Mo gbàgbọ́ pé a máa rí ilé ní sùúrù.
Kò lè yí ẹ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò lè yí ẹ, èmi ló yẹ. Kò lè yí ẹ o. Wo ọ̀rẹ́, tó bá ti rí i, kò sọ pé mo béèrè ẹ. Ṣé o ti gbọ́ ọkọ mi? Tún mi ṣe o. Ẹ gbà mí o. Yé, tún mi ṣe.
Kò sí kí lẹ́yìn náà tún sọ pé kí ló ṣẹlẹ̀. Ṣé mo jọ bẹ́ẹ̀ ni pé mo gbé pamọ́ ni? Ṣé mo mọ ibi tó wà ní? Kí ló sọ pé láyé ìṣẹ̀jọ́jọ́ kúrò ní oko ni?
Ó lágbára báyìí, kò yé mi mọ́.
Láàárín tó mi ṣe fẹ́ lọ báyìí.
Bí ẹ ti ń wá kiri látàárọ̀ yìí. Ah, ọmọ yìí ti ní problem. Ọmọ yóò nà má mọ̀. Ọmọ yóò nà má mọ̀, wọ́n ti ní problem. Ah!
Tún mi ṣe. Calm down. What is going on? Níbo ló lọ látàárọ̀, kí ló ṣe? Níbo ló ti ń bọ̀, kí ló ṣẹlẹ̀? Tún mi ṣe, kí ló ṣẹlẹ̀? Oh my God. What happened? Bá mi sọ̀rọ̀, kí ló dé? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Wo fún mi, jẹ́ gbọ́mọ mi sọ̀rọ̀. Tún mi ṣe, kí ló ṣe? Ibo ló wà? Ibo ló lọ?
What? Tún mi ṣe, what happened?
Kí ló ṣe? Kí ló dé? Mo dáná, tún mi ṣe. Ayé mi ò
Mo gbúròó àwọn kan tí wọ́n ń kọrin, tí wọ́n dẹ̀ ń lùlù. Ó wá dàbí ẹni pé wọ́n ń porúkọ mi. Títí tí mo fi dé ibi tí wọ́n ti ń porúkọ mi náà, mi ò get ara mi rárá. Àmọ́ mo rántí pé mo rí àwọn ẹni náà. Lójijì mo ò dẹ̀ tún rí wọn mọ́. Látìgbà náà ni orí mi ti ń wú, táyà mi dẹ̀ ti ń já.
Kí ló tó fi pariwo ńgbà tó rí mi?
Bí?
Abojú mi jojú àwọn tó rí mi. Abo ní nǹkan tó fẹ́ sọ fún mi, ọkọ mi.
Sọ̀rọ̀. Ìyá mi, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Túnmiṣe tí mo mọ̀, mo mọ̀ dáadáa. Ó nà mọ́ mọ́ra. Ẹ̀rù òde kí n bà á. Àmọ́ kó tó máa lè ṣe bó ṣe ń ṣe yìí, màámi. Ẹ wò ó sú mi o. Ó sú mi o.
Ah! Ẹnikẹ́ni tó bá wà ní òkùnkùn tó tafà sínú ìmọ́lẹ̀, Olúwa bá mi dojú ìjà kọ wọ́n. Ah! Ó dáa, aláti ṣe ibi ló máa mà ti ṣá rẹ̀. Ah!
Pẹ̀lú tí mo ṣe. Ọ̀rọ̀ kan wà tí màmí bí ẹlẹ́kan. Ọmọ ò dá wọn lóhùn. Ṣé lára àwọn tó sọ pé orí yẹn, ṣé màmí wà lára wọn ni? Àbí nǹkan kan wà tó fẹ́ sọ ní pàtó nípa màmí? Ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ bá mi sọ̀rọ̀. Rárá. Sọ.
Lúkú orídà o, lúkú orídà o, bó lórí mo rí atóríṣe, bọ́lọ̀nà mọ̀nà atọ́nu ẹ̀ ṣe, ẹnu labẹ́rẹ́ fi ń táṣọ ṣe, ẹnu ladìẹ́ fi ń fẹ̀yìn ẹ̀ mọ́dọ̀, tilé tọ̀nà báyìí la fi ń jológìní. Ibo lọ̀rọ̀ yìí ti ń rúgbó bọ̀, mo fẹ́ rí i. Ẹgbẹ́ ayé lọ rè gbé wá, ọ̀fà farafa lọ rè fà wá wọ́dà. Ẹ súnra kì, ẹ súnra kì. Ìyá, mo máa kí yín. Ìyá, ṣé ẹ mọ̀ wípé nínú gbogbo pọmọpọmọ tí ń bẹ láyé, abuké ń lọ̀gá àgbà? Torí àtọ̀sán àtòwúrọ̀, àtẹ̀rùn àtòjò ńlá buké fi ń pọnmọ tiẹ̀ káyé. Ẹ wò mí, ǹjẹ́ ẹ ti rí gbọ́ rí kéèyàn kan sọ fún yín wípé ẹlẹ́gbẹ́ lọmọ tẹ́ ẹ bí yìí?
Bàbá, ọmọ mi ò ṣe ẹlẹ́gbẹ́. Láti kékeré kò sẹ́ni tó fi pé ẹlẹ́gbẹ́ lọmọ mi, bàbá. Kò sí.
Ọlẹ́gbẹ́ àbọ̀ ọ̀lẹ́gbẹ́? Kíni? Ọlẹ́gbẹ́ àbọ̀ ọ̀lẹ́gbẹ́?
Mi ò lẹ́gbẹ́.
Ọ̀lẹ́gbẹ́. Ó ti yé mi.
Ẹ wò, bàbá, ṣe ti rí bá àbúrò mi ṣe wà yìí, Òun náà bí tẹ̀lé mi. Àti kékeré báyìí, àjọṣe kékeré, àjọ dàgbà ni. Kò dẹ̀ sí nǹkan tí mi ò mọ̀ nípa ẹ̀ bó ṣe jókòó yìí. Kò ń bá yàn jà, ibi tó bá fi yọ̀ sí ni iyọ̀ ẹ̀ máa ṣomi sí. Kò kí ń fa wàhálà, kò kí ń ṣe anything. Bó ló ti fẹ́ rẹ́gbẹ́?
Ẹ wo, ẹ là lọ̀rọ̀, bá a bá là kì í yéèyàn. Ìbẹ́pẹ ò ṣe jẹ lódidi àfi bá a bá là á. Bóbìnrin rere bá jókòó a sì laṣọ ẹ̀ bá bẹ́. Ṣé ẹ rí ohun tí mò ń rí lọ́dọ̀ ọmọdé yìí? Kíní ọ̀hún ò fi taratara yé mi, ń ṣú lọ, ń sì ń ṣú bọ̀, kùrukùru ń bojú ọjọ́ ẹ̀. Àmọ́ mò ń rí bíi pé ẹgbẹ́ ọlà ń dà láàmú tàbí ẹgbẹ́ àtúmọ̀lójúṣe.
Ẹgbẹ́ ọlá.
Ẹgbẹ́ ọ̀la túmọ̀ lójú ṣàbí kí lẹ pé bàbá?
Ẹ gbọ́.
Ṣé ẹgbẹ́ yẹn ló jẹ́ kọ́mọ mi kúrò lé tó fi rìn lọ? Tọmọ mi wo ojú mi, tọmọ mi sá fún mi bàbá. Ẹgbẹ́ yẹn ni. Ah!
Kò sí bí wọn ò ṣe lè yọjú sí yàn. Ìgbà míì a máa ṣe bí kó wọṣọ kó sì yaṣọ òun mọ́ra ẹ̀ lára. Bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ wá wò ó, tọwọ́ ọmọ là á gbà, ẹnìkan kì í gba tinú ọmọ. Àmọ́ lásìkò yìí, wọ́n fún yín ní nǹkan kékeré kan tí ó gbọ́n gbogbo ohun tí ń bẹ́nu rẹ̀, tí ó gbọ́n dànù. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ṣé ẹ wá rí kinní tí mò ń wí yìí? Ọjọ́ 3 ni ó fi lò láago 12 òru pẹ̀lú omi gbóná. Kò gbọ́dọ̀ dáàdì àgbà o, kò gbọ́dọ̀ mọ́ ṣe o. Tí ó bá ṣe, ohun burúkú ó ṣẹlẹ̀ o. Àbúrò mi yìí, àmọ́ tó bá ti gbìyànjú àti lò ó, kò ní rí àwọn tó ń rí yìí, kò ní rí wọn mọ́. Ó dàfí sẹ́yìn tí eégún aláré ń fi sọ.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ má jẹ́ fojú sunkún ọmọ.
Ẹ ní fojú sunkún ọmọ.
Ojú méjì báyìí lọ lọ́wọ́ mi.
Ẹ káre, ẹ káre, ń bọ̀, ń bọ̀. Ẹ̀yìn ayé tó tó fún un.
Ọmọ ọmọ awo torí gbogbo ọjọ́ ọmọ arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹ̀gbẹ́ òdùn ẹni ò fẹ́ kí ni ò fẹ́ kí.
Màámi, ẹ yẹ ká tètè máa lọ. Ṣé o pé ẹ máa gbọ́kadà ká tó lọ mọ́tò mi tá ti máa lọ mọ́tò? Ẹ má yẹ kílẹ̀ ṣú wa o.
Fúnlọ́lá, ní sùúrù. Àǹtí mi ti pe bàbá Adéjọkẹ́, èmi náà dẹ̀ ti pè wọ́n náà, ò ní pẹ́ débí.
Ẹ time lọ ni.
Ní sùúrù, wọn máa tó dé, wọ́n máa tó dé.
Ó dáa o.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dẹ́rù bà mí gan. Ara mi gan tiẹ̀ ṣe ń balẹ̀ ni. Ẹ ọkọ mi, gbogbo nǹkan tó ní kó lò kó lò ó. Wo, bá mi tọ́jú àbúrò ẹ̀. Kó rí pé ó lo gbogbo nǹkan tó ní kó lò, ṣó gbọ́? Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ẹ́.
Ẹ wò, màámi, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí bẹ̀ mí lẹ́rù. Ẹ ní láti sọ eléyìí fún mi mọ́. Ẹ Ọlọ́run jẹ́ ká rí bímọ àti pé òun náà kì í ṣe bébì nígbà tó ń ṣọmọdé. Ó máa lò ó.
Èmi ni mo mọ nǹkan tí mo rí. Màá lò ó. Màá lò ó.
Ah, èyí.
Bàbá Adéjọkẹ́.
Ẹ rọra sá o.
Àwọn Bímpé, báwo ni o?
Ẹ rọra sá.
Ìyá wa, ẹ má bínú pé mo pẹ́, ẹ má bínú.
Ẹ ṣé, Ọlọ́run á pọ́n iná lè.
Àmì, àmì,
Á jèrè gbogbo àwọn ọmọ wa, ní fojú sunkún kankan nù wọn.
àmì, àmì.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi gbé àwọn ọmọ ìdíwájú díẹ̀. Ẹ jọ̀ọ́.
Ìyá wa, tó bá kọjá junction, ibikíbi tó bá lọ, máa gbé wọn débẹ̀.
Ẹ ṣé, á jèrè wọn.
Ẹ lẹ́ o, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni léèwé? Fún mi, ọkọ tiẹ̀ náà ńkọ́ o?
Àlàáfíà sà.
Tó bá ti yá yín, ó ti yé mi náà.
Ẹ wò, màámi, ẹ jẹ́ ká tètè máa lọ kí táìmù tó lọ. Màá pè yín tá a bá ti dọ́hùn ṣe gbọ́.
Ojú ti ń ro mí, Ọlọ́run á ṣọ́ yín.
Káàbọ̀ o.
Bàbá Adéjọkẹ́, ẹ ṣé o. Ẹ ṣé. Ó dàbọ̀ o.
Ó dàbọ̀ o.
Ó dàbọ̀ o. Ó dàbọ̀.
Àǹtí mi, á kó àmójúbà o.
O ṣé.
Irú ayọ̀ la kúkú máa máa gbọ́ sí gbogbo wọn lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. O ṣé.
Ẹ ra mà.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ìwọ náà á jèrè àwọn ọmọ ẹ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
O ṣé. O ṣé, mo dúpẹ́. O ṣé o.
Ah, ó ga o. Fúnlọ́lá. Olúwa tún mi ṣe.
Ó mà ga o. Ọlọ́run kó bá kó sáwọ ìjọba wa yìí nínú kan tiẹ̀ bá wa rí tọ̀nà wa yìí ṣe. Ah, tábìlì wa yìí bá da tí gbọ́n ṣọ̀nà tí gbogbo ẹ̀ dá wá gbọ́n rántí ilé. Àwọn èèyàn kan máa mú nǹkan láti ìlú wọn wá ṣe sí abúlé ń bì báyìí. Àmọ́ tí ò bá da, báwo la ìfẹ́ báwo ni wàá gbọ́ ṣe fẹ́ dùn láti wá sílé?
Mi mọ̀ pé ó rí o. Kọ́tẹ̀ bá wa tún ṣe káà lè má fi lu wa ìyangàn níta.
Wọ́n bá tún ṣe o. Bẹ́ẹ̀ ni o.
Ẹ jọ̀ọ́ sister mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọ̀.
Ẹ bóyá kí bá mi dúró fún un.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọ̀.
Bá mi dúró fún
Ẹ ṣé.
un. Ẹ má pẹ́ o.
Ah, ìtọ̀ yẹn ti ń gbọ̀n mí gan.
Má pẹ́.
Ok, mo ti gbọ́. Mo ti gbọ́.
Hello.
Dé kí wọ́n fún yín lówó yín. Ṣé mo ní mo ní fún yín lówó yín ni? Ṣé bí mo lọ síbì kan ni? Ó dá tí bá dé máa fún yín lówó yín. Ah, kí ló dé ganan ṣojú iye tí mo jẹ yín lọ ni?
Fún mi.
Ẹ wo, máa bá yín sọ̀rọ̀.
Fún mi, ọmọ tó lóun fẹ́ tọ̀ yìí máa ti pẹ́.
Yá kí ni màá ya ṣe mí náà bá yín sọ̀rọ̀ jàre. Ẹ wo fóònù tí mo àkọ́ tí mo make, òun ló yẹ kí n wà kárí dèwé jàre. Ah, ó mà ti pẹ́ tó ti lọ́kẹ̀.
Ọlá ni mo gbé wá látọ̀run kí n lórí ayọ̀ o. Orí mi kò dórí àpèsè. Kí n rówó lò, kí n rówó ná ní gbogbo ìgbà. Káyé mi kò dọ̀tun. Hey. Kí n dẹ́ni tí wọ́n ń dúró dè láwùjọ. Ọmọlá kò rí mi kò dórí àpèsè.
Tí mo ti mọ̀ pé ayé lójú, ayé lójú, ọmọ ayé mi ní ayé má má fojú ibi wò mí. Kí n fẹ́ kọrin kése láàrin àwùjọ olóríire o. Ó ti pẹ́ tí mo ti mọ̀nà ọ̀la, tí mo ti mọ̀ pé ayé lójú, ayé lójú, ọmọ ayé mi ní ayé má má fojú ibi wò mí. Kí n fẹ́ kọrin kése láàrin àwùjọ olóríire o. Ó ti pẹ́ tí mo ti mọ̀nà ọ̀la, tí mo ti mọ̀ pé ayé lójú, ayé lójú, ọmọ ayé mi ní káyé má má fojú ibi wò mí. Kí n fẹ́ kọrin kése láàrin àwùjọ olóríire o.
Òyìn tó bẹ́ẹ̀.
Àríkẹ́ o, bí o ṣe gbóhùn wá tí o sì tara ṣàṣà, ire owó ò ní wọ́n o.
Àṣẹ.
Àríkẹ́ o, bó o ṣe gbóhùn wa tó tẹsẹ̀ mọ́rìn, ire ajé ò ní fi ẹ́ sílẹ̀ o.
Àṣẹ.
Àríkẹ́, bó o ṣe débí lónìí, àlùbáríkà rẹ yóò máa pọ̀ sí ní o.
Àṣẹ.
Títí láéláéláé, ṣìkìṣìkì ni owó máa fi máa wà lọ́dẹ o.
Àṣẹ.
Ọmọ Làbàkẹ́, iṣẹ́ tẹ́ ẹ̀rọ wa là wà ń jẹ́ fún ìwọ o. Ohun tó mi òun ló ń jèrè ẹ o. Èmi ò ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ níbi tó wà yẹn o. Ó yẹ ta kán. Àbó gbọ́ wo bí ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀la kankú ó ní wọ́n kanlẹ̀kùn tèmi tètè òun létí mi gbọ́rọ̀ yín o. Òun ló ṣe wà bí lónìí. Mo dẹ̀ ti ṣetán láti tì ẹ́ lẹ́yìn. Mo sọ fún ẹ pé ṣìkìṣìkì máa mì, owó ti dé fún ẹ. Ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀ alápẹ̀pẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ jóná, kíwọ náà má sì jóná. Gbọ́ o, mo ti ṣetán láti mú ẹ̀rìn kí n dẹ̀ mú ẹ̀rìn débi ọlá ẹ. Ó ti pẹ́ tí mo ti mọ̀nà ọ̀la, tí mo dẹ̀ ti mọ̀ pé ayé tá a wà nínú ẹ̀ yìí wípé ó lójú, ayé lójú, ọmọ ayé ni mí. Káyé má ṣe kí ni kọ́ má fàyè hàn mí, kọ́ má kẹ̀yìn ayé sí mi. Aluyọ lèmi máa lù. Ẹ̀yin ará mi, ẹ ṣe jẹ́ á máa lọ.
Mo gbọ́dọ̀ bí. Mo gbọ́dọ̀ bí.
Túnmí ṣe.
Túnmí ṣe.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Túnmí ṣe.
Kí ni gbogbo wàhálà yìí báyìí? Túnmí ṣe. Ọlọ́run máa ṣàánú.
Túnmí ṣe.
Túnmí ṣe. Ọlọ́run máa ṣàánú.
Túnmí ṣe.
Kó má lọ jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nílùú ló tún fẹ́ ṣẹlẹ̀ ń bí báyìí sí.
Fún mi, kí ló ṣẹlẹ̀ nù?
Ṣé bábúrò mi náà ni àjọlọsóko ni ló bá náà fẹ́ lọ bọ́ọ̀rọ̀ òun sọ̀rọ̀. Àbámọ́ bí ó ṣe kúrò lọ́dọ̀ rẹ̀, adélé ọ̀rẹ́ rẹ̀ sọ pé òun ò rí àmọ́ bí tó lọ. Ìgbà tá a máa fi rí báyìí ló sọ pé òun débi kan, òun rá àwọn kan tó péjọ, bóun ṣe rí wọn bá tún disappear mọ́ òun lójú. Láti gbà yẹn báyìí ló ti ní kó ọ̀rẹ́ ò tẹ̀ yé mi mọ́.
Nǹkan tó tó báyìí ṣẹlẹ̀ sí ilé bòmọ́ra. Ọlọ́run o.
Túnmí ṣe.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rà sá o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ jọ, ọmọbìnrin kan là ń wà. Àmọ́ bóyá ẹ bá wa pàdé ẹ lọ́nà.
Ẹ ó pupa báyìí, kò nára púpọ̀ báyìí.
Èmi ò rẹ́ anybody o, èmi ò rọ́mọ pupa kankan o. Àmọ́ àwọn kan ń ṣiṣẹ́ nsàlẹ̀ oko ń bẹ̀. Bóyá tẹ bá débẹ̀ o, tẹ bá bí wọ́n, wọ́n lè sọ pé àwọn rí, èmi ò mọ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Kí ló fẹ́ ṣe báyìí, Daddy Jọkẹ́ à?
Ẹ ṣé o. Kò sí nǹkan tá a máa ṣe àfi ká lọ wo ibi tó sọ yẹn. Túnmí ṣe.
Túnmí ṣe. Túnmí ṣe.
Túnmí ṣe.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi. Dákun gbẹ̀bẹ̀ mi. Má jẹ́ ń táwọ́ ná, má jẹ́ ń mùṣì, jẹ́ kí n fọmọ kékeré jẹ oúnjẹ tó dára. Dákun gbẹ̀bẹ̀ mi. Àní má jẹ́ ń táwọ́ ná, má jẹ́ ń mùṣì, jẹ́ kí n fọmọ kékeré jẹ oúnjẹ tó dára ni. Dákun gbẹ̀bẹ̀ mi. Ìmísí látòkè kó sẹ̀ sórí mi láàrin àwùjọ lẹ́gbẹ́ lọ́tún kan máa fohùn rere wá mi ni. Dákun gbẹ̀bẹ̀ mi. Àní ìmísí tó lágbára jù kó sẹ̀ sórí mi kan fohùn rere ńláńlá wá mi rí o. Dákun.
Ẹ káàbọ̀ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ṣé. Àgbàdá àgbàdá. Ẹ̀yin náà dàgbà o. Ẹ ṣeun, ẹ ká ẹ dúró. Análejò ẹ máa yìí lọ.
Màmá, àlejò ọ̀hún dà? Mi ò rẹ́nì kankan.
Ẹ náà ń gbéyàwó bọ̀ wá bá rọrọ̀ ẹ̀ ń garùn. Ó máa tó dé lẹ́sẹ̀yìn lẹ́sẹ̀yìn.
Kò burú.
Ẹ̀yìn.
Ó dà bẹ́ẹ̀.
Ó jẹ́ rọra. Má ṣubú o. Kó dẹ̀ máa wẹsẹ̀ rẹ nú ìdàgbẹ́. Ẹ bá mi súnmọ́ kíákíá. Èsì ń rẹ̀ kàn fara rẹ̀ balẹ̀. Èsì ń rẹ̀ kàn. Ájò rẹ̀ rán ń ṣe. Ẹ àpọ̀nlé rán ń fi ẹ. Káre. Pẹ̀lẹ́. Ẹ rárá máa wọ akẹ́ rárá ṣe dẹ́ẹ̀dẹ́. Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Ẹ bá mi dì mú.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀rù ń bà mí.
Lóòótọ́ wa, ó yẹ kẹ́rù bà ẹ́. Tọmọdé bá débẹ̀ ẹ̀rù ẹ̀rù á bà á. Báyìí sọ ò ṣe rìn.
Ẹ wo, ó ti yé mi, àmọ́ mo rántí pé mo fẹ́ tọ̀. Mo wá bára mi níbì kan. Gbogbo ẹ̀ kò tiẹ̀ yé mi mọ́. Ẹ wo, ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà yìí ti dàrú mọ́ mi lójú. Àwọn sister mi àti máa wá mi. Ẹ jọ̀ọ́, ẹ júwe fún mi bí mo ṣe jáde kúrò nínú igbó yẹn, ẹ jọ̀ọ́.
Ọmọ ọlá, ọmọ iyì, ṣìkìṣìkì máàmì.
Owó dé.
Ẹ wo, ẹ wo, àyà mi já o, àyà mi já o.
Èmi gan tí mo jókòó gan mi fi gbogbo ẹsẹ̀ dúró.
Ọ̀pọ̀ ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ ká padà náà.
Wo n tó tẹ̀ wá ń yà mí lẹ́nu ni pé àwọn tí wọ́n ní wọ́n ń roko nsàlẹ̀ láti ìgbà tá a ti ń bọ̀, ààrẹ nìkan kan dépò kára wọn tó ń roko.
Òun náà torí ẹni mo yẹ sọ fún yín pé kẹ́ jẹ́ ká padà, ó ti sú mi.
Máa gbé o, irú nǹkan báyìí dẹ̀ ìṣẹ̀lẹ̀ ẹ fi tó mi létí láti lé.
Ó ti sú mi o, tún mi ṣe.
Irú kí lè báyìí lọ.
Uncle, ẹ fi máa nìyẹn.
Èmi ò rí nǹkan kan.
Aláwọ̀ yóò wà ń bẹ́, mo rí, èmi rí.
Wo n tó bá ti jìnnà bẹ́ẹ̀ yẹn èmi ò rí. Jẹ́ ká súnmọ́ wọn náà ká béèrè lọ́wọ́.
Ọlọ́run, Ṣé o sọ báyìí o? Àbúrò mi dà, àbúrò mi dà, àbúrò mi dà, tún mi ṣe.
Rọra o, rọra o, rọra o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ rọ ẹ káre ẹ ti dúró. Ẹ irẹ mú igbá yẹn kó fi bá gbó kó bùn ún kó mú. Ẹ dẹ́ ẹ wá o, káre. Kí wà ó jẹ́ gbà kó mú toró rè yemi ní má ṣe ẹ̀rẹ̀ yẹn o, gbà kó mú un.
Tó bá dé ni ó máa tutù.
Ó gbóná líhun jẹ́ pé kó bá máa fẹnu kàn lẹ́sẹ̀ ó máa tutù wà ó mú náà. Ìwọ́dà ayé agbo sọ̀hún òun kò mú. Sọ̀hún dà sọ̀hún dà sọ̀hún. Àmọ́ bó kò ṣe mú yìí méjì kó dà o. Ẹ kú rìn, ẹ kú ọ̀rọ̀ ọmọ, abiyamọ, ẹ pẹ̀lẹ́.
Ó dàbí ẹni pé àárọ̀ ń bá wí o.
Ó dàbí pé wọ́n ti rí wa o.
Tójú tí yẹra parò mi fi ń ríran, mo rí yín dáadáa. Ààrẹ, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Túnmiṣe, Túnmiṣe, Túnmiṣe.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Báwo lè rìn débi? Báwo lè débi? Kí ló wá débi?
Ẹ ti rí dédé ìdààmú yẹ dààmú lójú ọ̀nà kò í dìpẹ́ débi. Tómi ṣe yẹ ẹdẹ ìwí náà, òun náà dààmú pọ̀ o, kò í débi báyìí. Sórí mọ̀débìnrin ìwà lọ́dọ̀ rẹ̀ yìí, ọmọ ọlá wa o, ọmọ iyì wà, ọmọ yóò ń wò yìí, èyí ṣẹ́ ní èèyàn rí fín rárá rárá rárá. Torí mọ̀dé yẹn ń wò yìí, olówó inú ẹbí yìí wà, ó máa náwó tó jẹ́ pé á náwó ju ṣẹ̀kẹ̀rẹ̀ gan pàpà lọ. Ẹ wà gbọ́ ìkìlọ̀ o, mọ̀dé yìí kì í ṣe ní èèyàn rí fín o, èyí ṣe ní èèyàn kọ́rọ̀ rẹ̀ dànù, èyí ṣe ní èèyàn jẹ́rọ̀ rẹ̀ mìíràn pé kò ń wí. Ẹni bá ṣe bẹ́ẹ̀ ẹ pa kò ní sọ́jú yẹn lọ́yìn. Ẹni àpọ́nlé wa o, kẹ́ ẹ máa pọ́nlé ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ṣìkìṣìkì bá mi. Owó dé. Ẹ má dẹ bẹ̀rù, èdè ti bẹ̀rù lọ́rọ̀ yìí. Lẹ́yìn ìjẹ́ pé kẹ́ bá fi máa kọjá níbẹ̀ yẹn lẹ́sẹ̀, ìdí ọkọ yìí rẹ̀ má ṣe bono bẹ́nẹ́tì. Ó dàbọ̀ o, ọmọ ọlá, ó dàbọ̀ o. Ẹ ọmọ ọlá sì lọ ń tirẹ̀. Ẹ tẹ̀sí bá ń lọ lẹ́yìn, kódà ẹ̀ lápọ́nú kankan lọ. Ń kúrè pé kẹ́ wá wọn máa jẹ. Ó bá tán. Èmi náà má fi kalẹ̀ sí ní orí kìíní bíbí. Ẹ ṣeun.
Ẹ wò màámi, tẹ bá rí wàhálà tí mo go through ní èní yìí. Ṣé màámi, ṣé gbogbo ìgbà tẹ sọ pé ẹ̀ ń pè mí yẹn, kò sí network lórí fóònù mi. Mo ṣe charge fóònù mi gan ni tí mo fi ń pè yìí. Ṣé rí màámi, tẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní èní, èèmọ̀ ṣẹlẹ̀ lẹ́ni o. Ọmọ yín ni o, Túnmiṣe. Tẹ bá rí wàhálà tó gbé mi pẹ̀lú bàbá Àjọkẹ́ ṣe lénìí, ó kúrò ní kékeré o. Màámi, ẹ ní sùúrù. Tí bàbá Àjọkẹ́ bá dé ọ̀dọ̀ yín, wọ́n máa sọ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, gbogbo nǹkan tí Túnmiṣe tó fi ojú wa rí lénìí, wọ́n máa sọ fún yín. Màámi, ẹ ní sùúrù. Ṣé ti rí, ilẹ̀ ti ṣú báyìí. Ẹ lè sọ pé ẹ ń bọ̀. Ẹ jẹ́ kí n wò dàárọ̀ ọ̀la ná. Ẹ jẹ́ kí n wò dàárọ̀ ọ̀la. Ẹ jẹ́ kí n wò dàárọ̀ ọ̀la. Bó bá ṣe jẹ́, màá pè yín. Tó bá jẹ́ pé àwọn bọ́ sọ́nà, àwọn máa bọ̀ lọ́dọ̀ yín náà ni. Màá máa bọ̀. Màámi, nǹkan ti ṣọmọ yín o. Wàhálà wà gidi gan ni o. Màámi, ó máa lò ó. Ó máa lo ògùn ẹ̀, máa monitor ẹ̀, á lò ó. Ẹ ti gbọ́, ẹ jẹ́ kí n pè yín, màá pè yín padà. Màá pè yín. Túnmiṣe, ṣé kìí ṣe pé ó ti tójú bọ nǹkan?
Mi ò tójú bọ nǹkan kan.
Àbò lẹ́gbẹ́ ni?
Sister mi, mo ò lẹ́gbẹ̀ẹ́.
Ewu wá ní gbogbo wàhálà yìí báyìí sìn, torí kò yé mi. Kí ni gbogbo eléyìí? Mo ní ṣe tójú bọ̀ nǹkan, òun náà tójú bọ̀ nǹkan. Ṣó lẹ́gbẹ́ ni? Òun náà lẹ́gbẹ́. Kí ni wàhálà gan-an? Kí ni problem? Ah, ó ga o. Ẹ̀hẹ́n. Ọ̀rẹ́ ẹ̀ tí ẹjọ́ sọ pé ẹ ń sọ̀rọ̀ ní oko lákòókò tá a fi ń wẹ tá a fi rí ẹ, kí ni nǹkan tó ń bẹ sọ náà?
Sister mi, ọ̀rọ̀ school la jọ ń sọ.
Ọ̀rọ̀ school ẹjọ́ ń sọ. Gbọ́, bóyá kò dìde kó wá lògùn ẹ̀ tó wá sì mọ̀ pé òun ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi, torí mo ti bí ẹni gbogbo nǹkan sì ò sọ̀rọ̀. Kó wá lògùn tán ní kò lò ó, torí ó ti sú mi.
12 ló ní ká lò ó.
Ẹ ìgbà tí gbogbo òde yé mi mọ́ ń kọ́, kò lẹ́gbẹ́, o ò ní nǹkan kan, o sọ pé ò tọ́jú bo anything. Kí ló wá ṣẹlẹ̀? Eléyìí ti wà spiritual o, torí ó ti sú mi báyìí o. Yá kò dìde kó lògùn yẹn kí 12 yẹn tó lù àti kó má lù, torí kò yé mi mọ́.
Kò sí bó o ṣe pariwo tó, kò sí bó o ṣe ké gbàjarè tó, ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀. Alápẹ̀pẹ̀ ni ẹ̀, ìwọ fúnra ẹ̀ kó má sọ̀bì ara ẹ̀ jóná. Wọn ò ní gbọ́. Nítorí ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀. Kálápẹ̀pẹ̀ kó má ṣe bẹ̀ jóná. Àwọn ò gbọ́. Mi ò wá síbí láti wá pa ẹ́ lára, mi ò wá síbí láti wá ní ẹ́ lára, mi ò wá síbí láti wá gbẹ̀mí ẹ̀ gbóná. Mo wá síbí nítorí pé ikọ̀ ni mí. Mo dẹ̀ sọ wípé iṣẹ́ tá a bá rán ikọ̀ ni kò jẹ́. Ọbẹ̀ jẹ́yìn sè ni mo wá kó ná mọ́. Ètò tẹ́ fẹ́ ni mo wá síbí fún láti wá mú lọ sílé ìmúṣẹ. Àbógbọ́ máa gbádùn bí ìranú ṣúgà. Gbogbo tó o bá rò lọ́kàn pátá, kò sí bó ṣe rò tí ò ní jẹ́. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Bó o bá ti ń rò ó ti rí bẹ́ẹ̀. Nípa ìdí èyí, kó o sinmi jẹ́.
Babe, kí ló ṣẹlẹ̀? I've been calling you, phone ẹ wà reachable. At times ó máa ring by wò ní gbé. I told the girls ṣé wọ́n reach ẹ, wọ́n làwọn ò reach ẹ, anybody ò ráyè bá ẹ sọ̀rọ̀. What's wrong with you? Sọ̀rọ̀ fún mi, tell me now if there's something that is wrong, I will be able to sort it. Ah, kò lè má ṣe báyìí now. Ah ah, at least téèyàn bá pèèyàn, èèyàn á gbé, èèyàn á ṣàlàyé àbẹ́bò, mi ò ráyè o, mo ráyè o. You know? Birthday tún kàn tún la báyìí sìn. Ah, mọ́wọ́ sọ. Oní birthday ti ní ká tètè débẹ̀ látàárọ̀. I said no, I won't be available because ìwọ gan fún ara ẹ ò wá reachable. What's up? Kí ló ṣẹlẹ̀?
Baby rẹ̀, I'm so sorry. Bá mi bẹ̀ àwọn girls náà pé kán má bínú. Ara mumsy mi ni ò yá, so a lọ yọjú sí wọn nílùú. Network ibẹ̀ yẹn dẹ̀ terrible gan. I'm so sorry, please.
No, understandable, it's fine. Báwo lára mọ́ sí ẹ?
She's fine.
Are you sure?
Yes.
Pẹ̀lẹ́, kú tọ́jú.
Thank you.
Ah, welcome back. O ṣáà ti dé bá everything ti wà okay.
Yes.
So what's up pẹ̀lú party báyìí? Kí ni ká ṣe? Time ní ká débẹ̀, gbogbo àwọn kíní yẹn, mo ní láti fún àwọn girls ní details. A máa lọ ṣe make up, a máa try láti lọ gbaṣọ lè dry cleaner, all those things.
Babe, mi ò ní lọ sí party yẹn.
Ah, má ṣe kéré o. Má ṣe kéré, má ṣe kéré. Kí ló ṣẹlẹ̀?
Ṣorí, kò ní farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Torí pé a close ni mo dẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ yìí fún ẹ. Mo ò láṣọ tí mo lè wọ̀ lọ sí birthday yẹn. Mi ò dé lè lọ sí birthday títí kí n kàn look tattered, kí n wọ aṣọ tí ò make sense, kí n look rough. I need to dress gorgeous. Mi ò dé láṣọ kankan tí mo lè wọ̀ lọ.
Sorry, ìwọ nìkan ni mò ń sọ̀rọ̀ yìí fún. Like, I need to just come out straight and tell you. I'm sorry.
Ah, ó láṣọ tó fẹ́ wọ̀. Èmi yìí, for now, I'm a little bit broke. I'm even trying to manage all I have. Mo ń fọ tí mo ń lọ tí mo rọra ń wọ̀ ni. I don't know. I don't know. I don't know. Ah, wọ́n, family ẹ ló ti ń pè mí yẹn. Hello? I'll join you soon, má worry. Alright. Àwọn babes ló pè mí yẹn. I really wish there's something I can do. I'm so sorry. Ọmọ kí mi ò kí ń ṣe bẹ́ẹ̀.
It's fine.
I'm really sorry. Thank you so much. Thank you for understanding. Thanks, eh?
Thank you.
Bye, babe.
Kí ló ṣẹlẹ̀? Ta ló kọ́ṣọ́ síbẹ̀? Sister mi ò sí ní náà. Ta ló wọlé káṣọ? What's going on?
Aláàánú atolóore ó ṣe pàtàkì nínú ìgbésí ayé. Aláàánú àtolóore òun ni mo jẹ́ sí ẹ o. Báyìí ẹ ṣe wà yìí, àbóògbọ́ ọmọ yìí, Àríkẹ́, ayé ẹ ti yẹnyẹn rí yẹnyẹn. Àbóògbọ́ ayé ẹ ó yẹnyẹn rí yẹnyẹn. Kálá pẹpẹ kó má má ṣe bẹ́ẹ̀ jóná ni. Ohun tó o bá rò lọ́kàn ó di dandan kó ṣẹlẹ̀. Ohun tó o bá fẹ́ mo lárí bẹ́ẹ̀ sẹ́ ni. Gbogbo àwọn tó rí lẹ̀ yìí, èmi ni mo kó wá o. Èyí tó bá wù ẹ́ bẹ́ẹ̀ ló lè wọ̀. Èèrà ò wá fẹ́ kòkòrò dènú o. Ohun téèyàn bá rí tó bá jẹ́ téèyàn, jẹ́ kó jẹ́ fún mọ́ fún mọ́ra. Àbọ̀gbọ́ máa lo gbogbo ẹ̀ lọ àlàáfíà ni.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi.
Ó dẹ̀ sọ wípé o ò mọ bí gbogbo kìíní ṣe dénú ilé. Ṣé o rò pé o ṣílẹ̀kùnlẹ̀ tí o mọ̀ tó jẹ́ pé èèyàn kan kó àwọn kìíní wá sínú ilé? Àwọn boyfriend ẹ tí wọ́n ń toast ẹ tí ò rí gbà fún. Ṣé kò ń ṣe wípé kan nínú wọn ló kó kìíní wá tó fẹ́ fi surprise ẹ? Because báwo ni nǹkan ṣe máa nǹkan tí ò nẹ́sẹ̀ tí ò nàpá, báwo lè fẹ́ rìn wọnú ilé?
Ẹnì kankan wọlé, ẹnì kankan wọlé.
Then báwo ló ṣe dénú ilé?
Ọ̀rẹ́ mi nìkan ló wá, pálọ̀ ló dé jókòó sí, wọnú yàrá. Kò tọ̀gán débi pé màá wọ toilet.
Kò yé mi.
But
But kí ni?
Ẹnìkan máa yọjú sí mi. Tí bá dé ti rí, ó máa ń sọ fún mi pé kí n má bẹ̀rù, pé kí n má fòyà.
Ẹni tó ń sọ yìí, ṣó lè describe ẹ báwo ló ṣe rí? Àbí kò ń lára àwọn ìyẹ̀fun tá pàdé nínú igbó nígbà tó sọnù, ẹ́ táwọn ẹ káàkiri?
Rárá, kò ń ṣe wọn.
Táwa ni?
Ewu mi ò tiẹ̀ lè describe, mo ò tiẹ̀ rántí bó ṣe rí.
Tómi ṣe ìwọ náà sọ̀rọ̀, ìwọ náà ló sọ wípé o mọ orí èèyàn kan. Àmọ́ tó ń bí ẹ pé báwo ló ṣe rí, o náà mọ̀, o ò lè describe. Ìwọ ni mo fẹ́ gbàgbọ́ nínú gbogbo nǹkan tó ń sọ báyìí. Àbí òun ni mo fẹ́ mú?
Mo ti rántí jọ́ tí mo ti rí last.
You know what? I need to calm down. Just take it cool. Eh? You can take it calm. Please. Torí kò tiẹ̀ yé mi mọ́ ni, kò jẹ́ pé kò yé mi, kò yé mi mọ́ rárá.
Kan tó ṣe spiritually. Mo ń bẹ̀ sọ̀rọ̀ náà.
Sister mi, kí ni gbogbo ilé ìbáyìí? Kí ni gbogbo ilé ìbáyìí? Mo sọ wípé mi ò ṣe nǹkan kan, mi ò ṣe nǹkan kan, mi ò ṣe nǹkan kan, ẹ́. Mi ò ṣe nǹkan kan náà. Tí màá ṣe yìí tẹ́lẹ̀ pé kí n wọ aṣọ yìí rò pé ọ̀nà oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi ṣèyàn lóore. Èmi sọ pé ká lọ dà sí kànga àbí ká lọ súná tẹ́lẹ̀. Ẹ̀ pé ilé ní pé kí n wọ̀ ẹ́. Mi ò ṣe nǹkan kan, mi ò ṣe nǹkan kan.
Wo mọ nǹkan kan. Ó dáa, ìyẹ̀fun tá a rí ní ìlú nígbà tó sọnù. Ó ṣàgbọ́n nǹkan tó sọ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀rọ ẹ káre, ẹ ti dúró. Irẹ́ mú igbá yẹn kó fi bá gbó kó bù ún kó mu. Dẹ́ ẹ wá o, káre. Kí wà ó jẹ́ gbà kó mú torí òrè yèmí ní má ṣe èrè yẹn o, gbà kó mú un.
Ìjọ mo lè mú gbogbo ni.
Tó bá dé ni ó máa tutù.
Ó gbóná líhun jẹ́ pé kó bá máa fẹnu kàn lẹ́sẹ̀ ó máa tutù wà ó mú náà. Ìwọ́dà ayé agbo sọ̀hún òun kò mú. Dà sọ́hùn, dà sọ́hùn, dà sọ́hùn. Àmọ́ bó kò ṣe mú ní ìṣe ló dáa. Ẹ kú rìn, ẹ kú ọ̀rọ̀ ọmọ, abiyamọ, ẹ pẹ̀lẹ́.
Ó dàbí ẹni pé àwọn náà ń bá wí o.
Ó dàbí pé wọ́n ti rí wa.
Tójú tí yẹra parò mi fi ń ríran, mo rí yín dáadáa. Ààrẹ, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Túnmiṣe! Túnmiṣe! Túnmiṣe!
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ó lè rìn débi, ó lè débi, kí ló wá débi?
Ẹ ti rí dédé ìdààmú yẹ dààmú lójú ọ̀nà kò í dìpẹ́ débi tómi ṣe yẹ ẹdẹ ìwí náà, òun náà dààmú pọ̀ o, kò í débi báyìí. Sórí mọ̀débìnrin ìwà lọ́dọ̀ rẹ̀ yìí, ọmọ ọlá wa o, ọmọ iyì wa, ọmọ yóò ń wò yìí, èyí ṣẹ́ ní èèyàn rí fín rárá rárá rárá. Torí mọ̀dé yẹn ń wò yìí, olówó inú ẹbí yìí wà, ó máa náwó tó jẹ́ pé á náwó ju ṣẹ̀kẹ̀rẹ̀ gan pàpà lọ. Ẹ wà gbọ́ ìkìlọ̀ o, mọdé yìí kì í ṣe ní èèyàn rí fín o, èyí ṣe ní èèyàn ń kọ́rọ̀ rẹ̀ dànù, èyí ṣe ní èèyàn ń jẹ́rọ̀ rẹ̀ mìíràn pé kó ń wí. Ẹni bá ṣe bẹ́ẹ̀ ẹ pa kò ní sọ́jú yẹn lọ́yìn. Ẹni àpọ́nlé wa o, kẹ́ ẹ máa pọ́nlé ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ṣìkìṣìkì bá mi.
Tí bá rántí nǹkan, kí lèmi mọ̀ pẹ̀lú gbogbo dírámà yẹn? Kí lèmi mọ̀ tó ń sọ? Ṣé mo understand gbogbo òṣì tó ń ṣe yẹn ni? Èmi mo ṣe nǹkan kan yẹn tó pé kí ni ṣé mo mọ̀ orí náà, mo rí wọn rí náà, mo mọ gbogbo nǹkan tí mo nǹkan tó sọ. Ẹ wo sísá mi ò ṣe nǹkan jàre, mo ṣe nǹkan jọ.
Ẹ̀sùn mi náà ní báyìí, gbogbo ẹ̀sùn mi kò yé mi. For the past one hour ni mo ti jókòó ni mo ti ń rò pé kí ló ń ṣẹlẹ̀. Ọlọ́run kó máa ṣàánú kẹ̀. Rírí ṣe wa òkúkú ní dúró lágbára Ọlọ́run ọba. Ó dà, àbúrò mi, dìde jẹ́ kí n wọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn bóyá rí. Jẹ́nùkú dìde. Ó wà òkè, ó fi tiẹ̀, ó wà òkè.
Ó yá, ó yá, babe, ó yá, ó yá, ó yá. À ń dúró now. Traffic, everything. Yo, bọ́tà, bọ́tà, bọ́tà. Ah, ẹ má bínú guys, ẹ má bínú.
But babe, èwo la tún rí gbọ́? Ṣé bó lóun ò lọ pé òun ò láṣọ tó ń fẹ́? Kí ló tún ṣẹlẹ̀? Àbí ṣó ti raṣọ fún ni?
Ah, èmi raṣọ tí wá tiẹ̀ tí gbogbo yín ò bá mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé òun mọ nǹkan tó ṣẹlẹ̀ ni? Mo ti fẹ́ rówó raṣọ fún.
Wọ́n mú mọ̀ now, but even at that, tó bá dẹ̀ mọ̀ pé òun ò lọ kò ní dá wa dúró náà, kò compulsory now, a kò wá jókòó kalẹ̀ síbí báyìí.
Ah, babe, má sọ bẹ́ẹ̀. Ah, ah. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ló ń ṣe nǹkan náà. Ah, ah.
At that.
Kò pọn dandan kó ra aṣọ tuntun.
Ah, kí ni mo rí ìṣẹ̀lẹ̀? Tí mo ṣe rèé.
Tún mi ṣe. Tún mi ṣe. Ah. Are you okay?
Yes, I'm okay.
So onírú aṣọ báyìí lé ló wá sọ fún mi pé o ò láṣọ, o ò ṣe kankan.
Ah, babes, kò lélẹ̀ ilé.
This is a new cloth. Aṣọ tuntun lélẹ́yìn náà.
Ah,
Tún mi ṣe.
Guys, stop. Ah, it's not what you think.
It's a long story. Màá explain for you later.
Guys, let's go, let's go, let's go. Let's go. Jalo, jalo. Hey, long story indeed. Ṣé o máa lè wọnú mọ́tò báyà bí kí n lọ drop àwọn ilé ìgbọ̀n padà wá gbé? Ẹ sún, ẹ sún fún ẹ má fara kàn jù o. Baby, ó ga jù. You look fabulous. Hey! Hey! Hey, hey,
Well, hi. Excuse me, please. What's up now? How are you? Kí ló máa ń ṣe náà? O lọ́pọlọ ni, o lọ́pọlọ ni. Oróbìnrin tó fà ìbúrẹ́ ní kó máa lọ báyẹn. I'm coming, please. I'm very sorry. What's up now? Ah, you mean like that? What's up? What's the name, please? I'm Dreamer by name. Are you? Speak, please, because I like you. Sorry for disturbing you, please. I just, if I can have your number, please. Eh? Please, please, I'm talking to you, please. So, just looking at me, you don't want to answer me.
Ẹ má bínú o, ṣé kò sí?
Ah, kò sí problem, sir.
Ṣé kìí ṣe pé bóyá ìjà àbí nǹkan kan? Kí ló ṣẹlẹ̀?
Kò sí ìjà, sir. Ẹ lè máa lọ, sir. Ẹ ṣé gan, sir.
Kí n máa lọ?
Bẹ́ẹ̀ ni, sir.
No, àgbàlagbà ni mí. And bí mo ṣe ń drive bọ̀ ni mo rí tẹ́ sáà ń argue or something. Mo wá wò ó pé okay, ó máa ń ṣẹlẹ̀ sí boyfriend and girlfriend. And gẹ́gẹ́ bí àgbàlagbà, mi ò lè máa kọjá kiri irú nǹkan bẹ́ẹ̀ kí n má lè dá sí. Is your boyfriend?
No, I don't know him. Ó kàn park ńsìn ló fẹ́ máa harass me. In fact gan, ẹ̀rù tí ń bà mí. Ewu bójú ẹ̀ ṣe rí.
Oh, you are right. Oh, kí ló dé tí wọ́n gbọ́ jọ bọ́ bàbá ẹ̀ wọ́n sọ fún ẹ rí ni? Ah, you know, olóhùn mẹ́rí, so take a walk.
Ah, no problem. Oho, torí pé wọ́n ti wà òkè ju àwa lọ ló ṣe fẹ́ fún wọn ní attention, àbí ò fẹ́ fa wa? Àwọn náà máa wà òkè náà. Ìwọ ò fẹ́ kájọ bẹ̀rẹ̀ láti ibì kan náà, àbí from scratch to grace, àbí?
Gbẹ́nu sọ̀njọ́, ṣé wà wọlé lóun yóò ta sí.
Tó o bá pẹ́ ń bí yìí, máa arrest ẹ.
Ṣùgbọ́n èmi ti lọ o, èmi ti lọ o.
Ọlọ́wà dá o, ọlọ́wà dá, no problem, ọlọ́wà dá.
Oh, so young lady, where exactly are you off to? Office lèmi ń lọ, èmi ò mọ ibi tí wọ́n ń lọ.
Actually, mi ò really lọ síbi tó wà important bẹ́ẹ̀ yẹn náà, but kí lẹ̀yin fẹ́ gangan?
Tí mo fẹ́, ọlọ́wà kún ẹ lé. Ah, you know, sórí bí mo ṣe rí ẹ, ah, mo ti wò ó pé kò lè jẹ́rù ẹ sírú ẹranko yẹn. Sórí bí mi náà ṣe fẹ́ ni pé tó bá jẹ́ wọ́n fẹ́ kí mi gbé e lọ síbi tí wọ́n ń lọ, mi ò fẹ́ mọ ibi tó jẹ́, mi ò fẹ́ mọ bó ṣe jìnnà tó, má gbé e débẹ̀. Or better still, kí mi pẹ̀lú ẹjọ́ máa lọ sọ́fíìsì, tó bá dẹ̀ di bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, a lè ṣeré jáde. Kí ló feel?
Mi ò mind, sir.
Oh, mind? Oh, mind mi ò kí ń tàn mí jẹ. You know, ah, I was right after all. Èmi làjà sóríire nìyẹn. Jump into the car. Ah, ọmọ dáadáa. Yeah. Yeah. Please come in. Wọlé, wọlé, wọlé. You're welcome to my office.
Beautiful office.
Wow. Thank you very much. Please sit down and make yourself comfortable. Inú mi dùn pé you like my office.
Thank you.
Sit. Yes, yes, yes. Come in.
Good day, sir.
Yes, come in.
Sorry, sir. Ẹ jọ̀ọ́ sir, a lot wà láti ń dá dúró dè yín. Kó tó di pé ẹ máa busy, a máa need àti kẹ́ bá wa attend sí kó tó di pé àwọn client wa máa bínú ni, sir.
Ǹjẹ́ ìwọ mọ̀?
No, I don't know him.
Ìwọ ńkọ́? Ṣé o mọ̀ òun?
No, sir.
O mọ̀?
No, sir.
Wọ́n máa ń fi adjective kan qualify àwọn kan. Àwọn eégún tó bá léwèrè. Oh, stupid.
I'm sorry, sir.
You are so stupid. Honestly. And you are a senior staff in this company. O mọ work ethics. Hmm? Mo wọlé. Ṣé eventually by the time my guest leaves, mi ò ní ṣe yọjú sáwọn client? O débi orí pé mo lálejò, o dẹ̀ bẹ̀rẹ̀ sí tú.
I'm sorry, sir.
Ọdẹ. And just wait, don't go yet.
Okay, sir.
Bó o ṣe jẹ́ senior staff tó lórí òpè yẹn, máa jẹ́ kó rí ẹ pé, my dear, kí ló ní o fẹ́? Hmm? Anything you want, torí òun ló máa lọ rà.
No, I'm okay.
You sure?
Yes.
Are you sure?
Yes.
Ẹ kò sí problem. She's okay for now. But anytime tó bá ní láti lọ ra nǹkan, ìwọ ló máa lọ ra wa. Get out of my office. Get out. Abaniláyọ̀ jẹ́. My dear, má bínú. O sọ pé o fẹ́ nǹkan for now.
No.
Oh, okay. O máa fẹ́ nǹkan kan nísìn. There is a woman tí mo mọ̀. Hmm? Just give me 5 minutes. Jẹ́ kí n check bóyá o ṣe wà ńbẹ̀. Hmm? I will give you something special. Make yourself comfortable.
Ah! Ọmọlá, ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀, alápẹ̀pẹ̀ má sọ bẹ́ẹ̀ jóná. Ọmọ yóò mọ owó lò. Tó bá dọ́wọ́ ẹ̀ tán, ó máa mọ owó lò. Ọmọ ni ẹ́. Mo wá rí bí òun náà ṣe ń rọ́lọ́ tó rọ́lọ́ tó rọ́lọ́. Ibo ló rọ́lọ́? Ṣé o mọ̀ kárákùnrin tó wò yìí? Èmi ni mo tàǹdì kan níbi tó wà pé kó máa sáré bọ̀ lọ́dọ̀ ẹ̀. Gbogbo tó rí tó ṣẹlẹ̀ pátápátá, èmi mo tó nítorí pé kó lè ṣe kíni, kó lè mọ̀ pé ẹja ńlá òun ni àwọn ẹ̀ ṣe kíni, òun ló gbé. Ah, ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀, alápẹ̀pẹ̀ má sọ fẹ́ jù náà. Wọ́ ohun tó o bá fẹ́ lọ́wọ́ ẹ̀, ìwọ béèrè lọ́wọ́ ẹ̀. Tó o bá béèrè kan lọ́wọ́ ẹ̀ tí o bá ṣe, ojúmọ́ ọ̀la ò ní mọ́, ilẹ̀ ọ̀la ò ní mọ́, nítorí ó dá mi lójú bẹ́ẹ̀. Wo bí o ti bọ́ sínú ọlá gidi o, máa gbádùn bí ìrà tó wà nínú ṣúgà. Ọmọlá orí tó bá ti wàá ṣe fún ẹ tán, ohun tó bá fẹ́ kí ìwọ náà ṣe fún ọ. Tó bá fẹ́ jìn ẹ́, jẹ́ kó jìn ẹ́. Tó bá fẹ́ rún ẹ, jẹ́ kó rún ẹ. Tó bá fẹ́ là, jẹ́ kó là ẹ́. Kò sóhun tó gbélé tí ò ní ṣe fún ẹ. Ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀.
Wow. You know what? Woman yẹn wà ńbẹ̀. Alámọ̀lá tó gbóná fẹ́lifẹ́li ni. I was so happy. Àmọ̀là gidi ni. Kò dẹ̀ sí combination ọbẹ̀ tó fẹ́ tí ò sí ńbẹ̀. Gbẹ̀gìrì, ewédú, everything. Mo ti rán wọn. And mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé rice àbí tree ló máa fẹ́ kán lọ nǹkan kan bẹ́ẹ̀. No, just try this. In fact, you will not regret it. Ah, but wait, kí ló dé ojú ẹ kọ́rẹ́ lọ́wọ́ dé? Hope all is well.
Èmi ò ní ní interest nínú àmàlà yẹn o.
Kí ló dé?
Ṣé tí n bá sọ nǹkan tí mo fẹ́ fún yín, ṣé ẹ máa lè ṣe ṣá?
Ah, why not? Kí ló? This is my office.
Ṣé tí n bá sọ pé kẹ́ fún mi ní 2 million àti mọ́tò, ṣé ẹ lè fún mi?
2 million àti mọ́tò. My dear, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Okay. I will transfer the 2 million to you now.
Sórí tí mọ́tò yẹn, mi ò lè promise pé nìní, but kò ní ju ọ̀sẹ̀ yìí lọ.
Ẹ máa fún mi.
Oh yes, ìwọ farabalẹ̀ kò ríran wò. Oya, fi account details ẹ síbi. Ah, ah, ọmọ dáadáa. Yeah. Wow. Yeah. Ah, yeah, hello. Ṣàlàáfíà ni. Mo rò pé ó yẹ kó máa gbọ́rọ̀ mọ́tò níwájú lẹ́yìn. Èmi ni bọ́ síta, mo wà ń ta báyìí. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ọmọlúwàbí. How are you? Ah, ah. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ìṣe ló yẹ kó hug. Ah, ọmọlúwàbí. Ṣàlàáfíà ni. Ẹ tá làwọn?
Ah, èmi lẹ̀gbọ́n ẹ̀, òun náà bí lèmi.
Ẹ̀yin lẹ̀gbọ́n ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ fẹ́ gbọ́? Tẹ́ ẹ bá ń gbọ́ beauty, beauty, ilé yín bí ló ń gbé. Kí ló dé? Ah, ah, ibi iná bí beauty sí. You guys are just too pretty. Bẹ́ẹ̀ ṣe wá rí ọ̀rọ̀ èmi sóhun. Ìgbín tẹnumọ́gi ògùn ni. Mọ́tò ẹ̀dá?
Ọlọ́run á ṣe láìpẹ́ sà.
Ṣe láìpẹ́, láìpẹ́. Tó o bá ń gbọ́ wípé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi. You know what? This is your car.
Mọ́tò yìí?
You're shocked? This is her car.
Mọ́tò yìí ṣe, mọ́tò yìí pọ̀ fún ẹ.
Sister mi, kò pọ̀, máa wà.
Mọ́tò yìí ṣe, mo ní mọ́tò yìí pọ̀ fún ẹ.
Sister mi, kò pọ̀ sẹ́.
No, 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 ẹ má drag yẹn o. Mọ́tò yìí ò pọ̀ fún. Kò ń gbọ́gbọ́ òde tí ì rí nǹkan kan tó pọ̀ nítorí mo sì máa kọ́lé fún.
Àti ṣoríire. Àti ṣoríire.
You know what? Ṣé o mọ mọ́tò wà?
Wọ́n ti ń kọ́ mi, wọ́n ti ń kọ́ mi díẹ̀ díẹ̀ bọ̀. Màá wà, màá lè wà.
Oh, okay, ìwọ ńkọ́?
Ah, perfectly, mo mọ̀ wà.
Aha, that's good. Nǹkan tá a bá ṣe nìyí. Ẹ jẹ́ kí gbogbo wa jọ wọnú mọ́tò. Kémi gbé yín dé junction. From junction lèmi máa bọ́lẹ̀, màá wá gbé ọ̀kadà lọ síbi tí mò ń lọ.
Ọ̀kadà?
Àbí báwo lẹ ṣe lọ sí?
Ah, bẹ́ bá ṣe fẹ́ ni.
Ah, that's good. You will get into the car. Lọ mú tó fẹ́ mú. Yeah! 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 Yeah!
What happened?
Yeah!
Kí ló ṣẹlẹ̀?
Gbà mí. Gbà mí. Yeah!
What is it? Like, What?
9 million. Mo kàn dédé, mo rí alert lórí fóònù mi. Ta ni mo fún 9 million? 9 million. Ayé mi ti bàjẹ́. Alert 9 million.
Hold on, hold on, please.
Ta ni mo send 9 million sí?
9 million.
Yes.
Relax.
Ah! Ayé mi bàjẹ́.
Please, just relax.
Ayé mi bàjẹ́.
Your health, your health.
Ah!
Torí Ọlọ́run. O ti send it earlier tó jẹ́ pé alert yẹn ṣẹ̀ ń wọlé ni.
Ah! Irọ́. Ah, ayé mi bàjẹ́. Mi ò send anybody.
Hold on, hold on.
Mi ò send owó sí yàn. 9 million.
Oh, okay, okay, you know what? This is what we're going to do. Ilẹ̀ ò tí mọ́. I would have asked you to call your account officer, but tílẹ̀ bá ti mọ́, that'll be the first thing we'll do. A máa pe account officer ni.
Ilẹ̀ ò tí mọ́ kí ni? I'm going to call him right away. Irọ́ ni. 9 million. Irọ́.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí, Olúwa mi.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ wá ká mi mọ́lẹ̀ rí. Ẹ wo ohun tó jẹ́ kẹ́ ẹ bá mi lé.
Tí ẹ tí fi rí mi ní báǹkì ni pé mò ń dúró de àwọn soldiers tí mò ń kó bọ̀ ní ọ́fíìsì yìí.
Actually, sir, àtìgbà táwọn náà ti find out lọ́kàn àwọn ti balẹ̀, sir. Ṣé rí document tó wà lọ́wọ́ wa show pé ẹ̀yin lẹ actually carry out transaction yẹn lórí mobile app yín. And one more question, sir. Sir, ta ló tún mọ̀ pa PIN yín, sir?
Honestly, you are stupid. No, no, look at the question you just asked. You are very, very stupid. Wípé mo orí mi ti dàrú. Mo máa transfer 9 million. Mi ò dẹ̀ ní mọ̀, àbí pé bóyá mo careless with my pin. Well, let me tell you this. Kò sí ẹni náà láyé tó mọ pin mi, including my wife. Àbí o mọ pin mi?
Yes, sir. Yes, sir. Yes, sir. Then, tí anybody bá mọ PIN yín, sir, then we have a problem, sir.
Yes. Oh, because any problem?
Information ta ní ní bank wa, it shows clearly that you transferred that money. Sir, I want you to think about it. Ẹ bá mi finú rò the person you transferred that money to, because we can actually see that that money left your account, but we don't know where exactly tí owó yẹn lọ, sir. Ẹ jọ̀ọ́, sir.
Wait, then you can see that you guys doesn't know what you're doing. Wait, as a banker, first time tí màá gbọ́ láyé mi nìyí wípé a customer transferred money, ẹ dẹ̀ mọ̀ bí tó yẹn lọ. Ha, ẹ ti jẹ gbèsè. Ẹ ti jẹ, kí ni mo sọ? Ẹ ti jẹ gbèsè. Honestly, ọlá ìyàwó mi lẹ ń jẹ.
Ọlá yẹn dẹ̀ ní kàn máa jẹ lọ. Because I can make sense of everything they've been saying. Ah, ah, báwo ni o ṣe ń transfer owó láti account ẹ̀ kó dẹ̀ má mọ̀ bí tó lọ? I checked through your phone. Mo check app tó wà lórí phone ẹ. I realized that you transferred that money from your account. Only that a lè mọ bí tó transfer owó lọ ni. Ah, èyí ò kí ń jẹ̀jẹ̀ bí o.
Wait, ò ń support wọn àbí? You are supporting them. Guys, stand up. Wait. I want you to listen and listen good. Nǹkan tí mo plan pé máa ṣe ni máa ṣe. Mark my words, máa bà orúkọ báǹkì yìí jẹ́. Sójà tí mo máa kó wá yẹn ni mo máa kó wá. Wọn dẹ̀ ní less than 200. Máa disrupt activities yín and I'm going to dent the image of your bank.
No, and I'll be there to tell the soldiers pé ìwọ ni kò check ara ẹ̀, kó ronú jinlẹ̀ bí tó send owó ẹ̀ sí.
Ah, there's enemy within. Hey, what are you still waiting for? Get out of my house. Ẹ wo, ẹ sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Láyé yín, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ ti kàn dín nínú iyọ̀. Èmi lẹ bá ṣe, kò sí wàhálà. Kò sí wàhálà.
Banji, ronú, níbo ló send owó lọ? Níbo ló transfer ₦9 million lọ? Think about it. You need to sit down and think.
You don't seem to know what you're talking about. I still have a question for these idiots. I still have a question for them.
Àní kí ni ìṣẹ̀lẹ̀ gangan? Tá lẹ béèrè? Kí lẹ fẹ́?
Farabalẹ̀ náà, kí ló ń ṣe ẹni tó nílé gan kò lè rí ọkọ̀ fún òré yìí.
Bíi ti báwo? Ṣé ilé ìtọ́wọ́ sọ pé tí ò délẹ̀ tí ò dókè ní fi júwe nulẹ̀ ni? Àbí ẹ̀yin tẹ́ ẹ wọ góòlù sọ́nù tí ò bára wọn mu, sẹ́yìn ní fi júwe nulẹ̀? Mo ní ta lẹ béèrè, kí lẹ fẹ́?
Wo ọ̀gbẹ́ni, pé ọ̀gá ẹ̀ síta kó sọ pé à ń béèrè wọn, mò ń béèrè wọn, yes.
Ìwọ wo? Ta ni wọ́? Ta ni wọ́?
Like, calm down, lọ sọ fún wọn. Báwọn obìnrin méjì kan wà níta, wọ́n ń béèrè wọn. What is all this problem? I don't understand. Èmi sọ fún ṣọ́.
We will settle it when we get to the office.
Gentlemen, gentlemen, I still have a question to ask you. Now, bóyá ẹ̀yin lẹ máa dáhùn ni o, bóyá manager yín ni o, I don't know. Sọ̀rọ̀ mi yé yín.
Ẹ káàsán, sir.
Please, who are these people? Ta lẹ ń béèrè, kí lẹ fẹ́ gangan?
Mo ti béèrè lọ́wọ́ wọn pé ta ni ẹ béèrè o, wọn ò sọ fún mi o, wọn ò dákọ̀ wọn o, wọn ò dákọ̀ wọn.
Ladies, ta lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Èmi ni sir, èmi ni sir.
Àwọn eléyìí yà wèrè. Ẹ yà wèrè ni. Mọ̀ yín níbo? Look here, look here. Èmi ò sọ wípé ẹ bóyá bákan bákan, kò síbi tá a ti ń kàdíyàlẹ̀, kò sí ọmọkùnrin tí ò ní girlfriend, but kó tó di pé àdúrà gbà lé mi lórí ni mo ti ṣe gbogbo yẹn last. Not now. Sọ̀rọ̀ mi yé yín now? Bóyá ẹ ṣe ibi tẹ́ ń lọ, ẹ ṣe mistake, nítorí mi ò mọ̀ yín, mi ò dẹ̀ rí yín rí.
Daddy, baby àbúrò mi ni, ẹ má ṣe báyìí.
Baby wèrè wo? Tẹ́bí bá ń pa baby, lọ fún lóúnjẹ, lọ fún lọ́mú. If you stay a minute longer, you are going to be highly embarrassed. Get out here.
Ẹ̀yin ọba mọ̀ lọ, ẹ dúró. Ẹ̀yin ò ṣe dúró.
Sister mi, nǹkan kan ṣì ń rú mi lójú lórí ọ̀rọ̀ máa yìí o.
Ṣé kò rántí wa lóòótọ́ lóòótọ́ ni? Àbí ó kàn ń pretend torí ìyàwó ẹ̀?
Ó yẹ kó wà worried, ó wà understandable. But ṣé wọn náà gbọ́ nǹkan tí màá yẹn sọ lẹ́ẹ̀kan? Tó sọ wípé òun wà blunt, tó yẹ pé òun kò sí nǹkan tóun ò lè ṣe. Pé àdúrà ìyàwó òun, òun ló gbà òun lẹ̀ bóun ṣe wà yẹn. Tó bá tètè wípé ó tiẹ̀ fẹ́ ṣe ni pé òun ò mọ̀ wá rí lójú ìyàwó ẹ̀, ṣe bóyá kó sọ pé ká máa lọ, ká máa lọ, òun á rí wa létà ni.
Kí ló tó fi wọlé wa dànù bẹ́ẹ̀ yẹn bí ajá?
Tún mi ṣe, ó farabalẹ̀. Ṣòro tó bá náà mọ̀ wá mọ́, kó má mọ̀ wá mọ́ o. Tó bá dẹ̀ fẹ́ pretend forever ni kó máa pretend lọ. Kó má kàn wá lọ́jọ́ kan kó sọ wípé o ṣẹ̀wọ̀n, òun fẹ́ àgbà mọ́tò ń di ẹ̀. So gbogbo bí táà ti wá gbé mọ́tò tá a ti fi ṣakọdé, àwa fẹsẹ̀ rìn débẹ̀. Ọlọ́run má jẹ́ ká rí yẹn o.
Ó kàn lè wa dànù bẹ́ẹ̀ yẹn kó dáná o. Nígbà tá kì í ṣajá.
Tó bá kẹ́ni tiẹ̀, Ọlọ́run á tẹ̀mí fún wa. Tó bá dẹ̀ jẹ́ wípé máa ṣe wá lóore, á padà wá. Kí lẹ wí?
Táyà yín ti jò. Mi ì tọrọ owó lọ́wọ́ yín, táyà yín ti jò ni.
Táyà wo ló jò? Jò bí ti báwo? Táyà tó jò dà? Ṣé ìrí táyà kọ̀ọ̀kan? Táyà kọ̀ọ̀kan ò jò náà.
Ta ni mo wò yìí? Fún mi.
Tún mi ṣe.
Fún mi.
Ìyá Tọ́pẹ́.
Ẹ kú ìjọ mẹ́ta. Ẹ kú àìríra ìbéèrè ẹni. Kí ló tó fi basket dání bàbá?
Àbúrò mi ló ní mọ́tò, àwa náà la ní.
Àti mi ṣe, ìwọ ló lọ́kọ̀. Olúwa ṣeun. Rírí ṣe yóò kúkú ní dúró. Ọlọ́run á dẹ̀ máa pèsè fún yín. Ibi tẹ́ tí wàá mú owó náà kò ní dín. Àwọn náà dé rí tiwa ṣe o. Ṣùgbọ́n àwẹ̀ eléyìí o, àwẹ̀ o.
Ah, kò sí problem, má worry. But táyà sí nuisance sọ pé ó jò dà.
Èmi náà ò rí táyà kankan kó jò wá bí.
Irú mọ́tò yìí, táyà ò gbọ́dọ̀ jò.
Tún mi ṣe, jẹ́ ká fún ìyá Tọ́pẹ́ ní ìwé.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi. Dákun gbẹ̀bẹ̀ mi.
Hello. A ní kó má pẹ́, ó sábà bá lọ mọ̀wé lẹ́yìn. Ẹ ok.
Àní kò yẹ kó jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, kò yẹ kó jẹ́wọ́.
Kí ni ìtumọ̀ kò yẹ kó jẹ́ mi?
Kò yẹ kó jẹ́wọ́.
Ewé tí ẹ náà.
Ní sùúrù tí ẹ, ọ̀rọ̀ ọdún lẹ́nu ẹ̀ rárá.
Farabalẹ̀.
Kò yẹ kó jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi mi ì lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ.
Ok.
N tó bá wẹ̀ kó fẹ́ bẹ́ẹ̀ sọ. Mi ì lọ́rọ̀ pẹ̀lú ẹ̀.
Oh. Oh.
Mo ti pè wọ́n sí wọ́n láwọn máa tó débí in the next 2 hours.
But èmi ti ń try láti pe nọ́mbà mi báyìí látàárọ̀. Kí ló dé tó ṣe wá jẹ́ pé ẹ̀yin pé ó dẹ̀ lọ?
Actually, ó lè jẹ́ network tọ̀dọ̀ tí yín ni ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Because èmi ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ tán sí lórí fóònù mi. Wọ́n ní in the next 2 hours àwọn máa dé.
Ìwọ tó jẹ́ wípé gbogbo obìnrin tó bá ẹ rìn, wọn ò jèrè ẹ, àwọn ní ẹ.
Wọ́n èmi ò mọ́tò orí mi mọ́tò fẹ́ sọ. Èmi ò pé tó kí tó bá tẹ̀lé ọ̀rọ̀ ti tèmi kò yé mi.
Ṣé kí n má kà fún ẹ ní?
Kí ló fẹ́ kà?
Ṣé kí n má kà fún ẹ ní?
Ìwọ̀fà lẹ́nu kí tó bá wọ lẹ́nu lórí ìfẹ́ sọ.
Ok. Kò sí wàhálà.
So màá ṣé ẹ máa dúró dè wọ́n ni àbí ẹ máa lọ kẹ́ padà wá?
Ìwọ tó jẹ́ pé àwọn ní ẹ, àwọn ní ẹ. Ẹ̀ẹ́, ok.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣì wà níbẹ̀ for the next 30 minutes.
Okay.
So after 30 minutes, tó bá jẹ́ pé mo ṣì máa dúró àbí màá lọ máa padà wá, máa jẹ́ kẹ́ mọ̀.
All right.
Ah, ìwọ, ah, ọ̀rọ̀ ọdún lẹ́nu ẹ̀ rárá o.
Mo ti gbọ́.
Só ti yẹ, ọ̀rọ̀ ọdún lẹ́nu ẹ̀ rárá.
N tó bá wù ẹ́ kó fẹ̀nu ara ẹ̀ sọ.
Wo yẹ̀yẹ̀ rín yẹ̀yẹ̀. Àwọn wèrè tọ́ba láwọn fẹ́ fowó bá ẹ ṣeré, ṣẹ́rù ò ní bá ẹ jù báyìí. Ẹ̀rù ò ní bẹ́ẹ̀. Àríkẹ́ àyẹ́jì kí gbàǹgbà. Okúlùbùjẹ, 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 okúlùbùjẹ. Kí ni?
Ṣé wo lè fi owó bá ọmọbìnrin ṣeré? Ọmọbìnrin tó dúró yìí, ṣé wọ́n lè fowó bá ṣeré?
Kí ló dé sí ìrìn fowó bá ṣeré?
Wọ́n lè fowó bá ṣeré?
Ó yẹ jáde alẹ́ kàtúnṣà.
Hello young lady, jọ mi ò fẹ́ o, ṣùgbọ́n mo fẹ́ fowó bá ẹ ṣeré. Bẹ́ẹ̀ ni, tí account number ẹ síbí, màá transfer 1 million sẹ́ǹsìn.
Bàbá transfer ₦1 million sí, màá transfer ₦2 million sí.
Fún mi. Yàsí. Account number ẹ síbẹ̀, ó ti fi sí. Mo wá.
Arábìnrin, fi account number sí. ₦2 million fọwọ́ ara ẹ tẹ̀.
Ó ti yé mi. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ó yẹ kó ti ní 1 million yẹn. Ó yẹ kó ti ní 1 million yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, yẹ kó ti ní 1 million yẹn. Ó ti rí kí ni mo sọ? Tó bá fún 2 million, màá fún 3 million. Bẹ́ẹ̀ ni, màá tún 3 million yẹn ṣe ń sìn.
2 million.
3 million. Mi ò ní láti gbà kánú báyìí.
Check it!
Ṣé tí màá fi mí lẹ̀?
Check it! Arábìnrin.
Màá tún ṣe 3 million síbẹ̀ sìn. Màá ṣe 3 million síbẹ̀ sìn.
Ó wá bí ọwọ́.
Mo ti rí 2 million.
Ó yẹ kó ti ní 3 million mi mo ti ṣe.
Mo ti ṣe ọmọ wọlé sí i, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
3 million wọlé. Màá fún ẹ ní 7 million lórúkọ mi.
7 million.
Bẹ́ẹ̀ni.
Máa ṣe 7 million.
Jẹ́ kí n sẹ́. Jẹ́ kí n sẹ́. Jẹ́ kí n sẹ́.
Máa 5 million.
Jẹ́ kí n sẹ́.
Máa ṣe 10 million sí.
Sister mi, àfi bí competition. Bí kan ṣe send 1 million báyìí, ní kejì náà bá tún send 2 million, lèyí tó send 1 million lòun náà bá tún send 3 million.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ₦6 million.
Exactly.
Ah! Tún mi ṣe.
Ẹ wò, sister mi, kódà gan ká ní kò ń ṣe pé wọ́n di ìkejì yẹn mú ni, kò bá send 7 million sí mi.
Àwọn jẹ́ 13 million.
Bẹ́ẹ̀ ni.
Hey! Tún mi ṣe, òkú oríire.
Sister mi, ọjọ́ kú oríire ni o.
Àmọ́ tún mi ṣe, ṣé o tún rí ẹni tó máa rí yẹn ni?
Sister mi.
Mo kàn béèrè ní kọ́kàn dédé send ₦6 million síyàn, wọ́n dẹ̀ bára wọn jà. Ẹ́ wọ́n mo ń bọ̀, àwọn customer mi náà pè mí díẹ̀ lọ sí ìkọ̀ wọn.
Ok, mo ń bọ̀ kí ma.
Òbí kò lè máa dùn títí kó má gbọ̀n lẹ́ o. Kò sí bó ṣe lè wù kó rí lọ́jọ́ kan á yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀. Kálá pẹpẹ kó má má síbẹ̀ jù náà.
Don't even tell me that. Ẹ má bá mi sọ rárá o. Ẹ má bá mi sọ rárá o.
Ẹ mọ̀ kan sir, ẹ calm down, sir.
Má sọ fún mi pé kí n calm down. Má sọ fún mi pé kí n calm down lórí owó mi.
Ṣé o dẹ̀ ti discover problem yẹn? Mo ti rí, in fact, orí ẹ̀ náà la wà yìí. In fact, orí account wọn la wà yìí tá a ti ń ṣe tí mo ti ń wo gbogbo transaction yẹn, and ó fi hàn pé àwọn náà lọ make gbogbo transaction yìí. Mobile gan ni.
How? Sọ fún mi ìgbà tí mo ṣe. Ṣé mo gọ̀ ni? Ṣé mo díjú ni? Mo máa transfer ₦4 million, mi ò dẹ̀ ní mọ bí tí ₦4 million tún lọ. Báwo ni ṣe?
Sir, ẹ jọ̀ọ́ sir, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé wa, but nǹkan táwa ń gbìyànjú láti sọ fún yín ni wípé this is a highly sophisticated application and no one can perform any transaction without your authorization, àfi tí èèyàn kan bá ti mọ PIN yín. Therefore, ẹ̀yin lè máa mọ ibi tó yẹn lọ, sir.
Èmi mo ṣe kí ni? When? How? Nígbà wo ni mo ṣe? Nígbà wo ni mo ṣe transaction yẹn? Owó mi ₦4 million, ṣé mo mọ tí yóò ni? Mi wà ní mọ̀gbà tí mo ṣe transaction. Ẹ mo kàn jí láàárọ̀ yìí ni mo dẹ̀ rí wípé wọ́n ti debit mi ní ₦4 million. How?
Ẹ calm down, sir. Ẹ ṣe rí, in fact, orí account yín gan la wà yìí, mo dẹ̀ ti ń check gbogbo transaction yìí, ó dẹ̀ fi hàn pé ẹ̀yin gan lẹ ṣe gbogbo transaction yìí, sir, and problem tó wá wà bẹ́ẹ̀ ni, sir, pé ibi tí ẹ transfer owó yìí sí, a lè trace ẹ̀, sir.
Ah! Ayé mi o, ayé mi o, ayé mi o, ayé mi o! Ah! Ayé mi ti bàjẹ́. Ẹ ti bà ayé mi jẹ́. Ṣùgbọ́n kẹ́ tó wà lè máa bà ayé mi jẹ́ tán, máa borúkọ báǹkì yín jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, máa borúkọ báǹkì yín, máa borúkọ ẹ̀ jẹ́. Àdìsẹ́ ìwọ tó tún wájà kan tó fún sàmí, máa rú ẹ o, máa borúkọ ẹ̀ jẹ́. Mo máa borúkọ báǹkì yín jẹ́, ẹ tí ì ní kankan. Oh!
Tẹ̀lé wọn, tẹ̀lé wọn, customer ni wọn náà.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ní kò ṣe mí o, Olúwa mi. Dákun bẹ̀bẹ̀ mi.
Orí wọn woman tarí ń jọ.
Ọmọ ọlá, ọmọ owó.
Orí woman yẹn sẹ́ ẹ̀. Orí woman yẹn tó gba bíbá yẹn sínsìn. Orí wọn sínsìn, woman yẹn wọ́n cross báyìí, wọ́n dé gba bíbá yìí lọ.
Àní woman wo ni woman ló dé sọ woman yẹn, woman yẹn?
Tó ń pè mí lọ́mọ ọlá pé ṣìkìṣìkì máa mi owó dé.
Màmá tárí ọlọ́dọ̀ yẹn. Báwo lórí ṣe rán mi ń tẹ́ fóònù lọ́wọ́, èmi ò rí nǹkan kan mi rí anything.
Nísinsìnyí ló ń kọjá sí i. A ní bíbá yìí ló gbà sí i.
Woman gbọ́ yẹn.
Léètọ́rẹ̀ rẹ̀ rí mi, àmọ́ ń kó fóun láǹfààní pé kó rí mi. Ọmọ ọ̀la, Bí mo wí elíjọ yẹn, èmi rìn ọmọ ológo núdìlé yín rèé ẹ́, pọ́mọ ọlá rèé ẹ́, ọmọ yìí rèé ẹ́, gbogbo ìmáa pọ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ̀yìn ọmọ mi, ṣé owó yẹn ti dé àbí kò ì dé? Ẹ sọ̀rọ̀, ṣé kó lanu sọ̀rọ̀?
Ó ti dé.
Ó ti dé, ó ti náwó bó ṣe wù ẹ́. Ẹ̀ sì ń náà kànú rẹ̀. Má bẹ̀rù ọ, ibi bá wù ẹ́ rẹ kó náwó rẹ sí. Ẹni bá wù ẹ́ rẹ kó fowó rẹ ń bá wù rẹ kó fowó rẹ ṣe. Ẹ sì bẹ̀rù náà rẹ. Ṣìkìṣìkì máa rìn owó dé. Ẹ má wàá bẹ̀rù o, aláàánú rà rán sí yín. Ẹ máa náwó yín bó bá ṣe wù yín. Ẹ sì bẹ̀rù náà rọ̀ yín o. Ẹ gbọ́, ẹ dẹ̀ nínú ẹ ṣe. Ẹni bá sì wù yín rẹ kẹ́ fi lówó yẹn.
Sister mi bó lè lọ pé wọ́n ní pé ká má bẹ̀rù, ká má fòyà, wọ́n lọ́la ní Ọlọ́run ró sí wa. Jẹ́ ká lọ jàre. Àdúgbò ẹ̀ lélẹ̀, kò sí bí ò ṣe lè débì wọ́n jẹ́ lọ jàre, jẹ́ ká bẹ̀rù.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi. Dákun bẹ̀bẹ̀
Wọlé, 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 wọlé.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi. Dákun.
Sister mi, you're looking so good. Tún mi ṣe, wow, bó ṣe fine. Inú mi kan máa ń dùn pé sister mi lẹ́yìn méjèèjì.
Báwo ni mummy ńkọ́?
Mummy mi, wọ́n ti padà sọ́dọ̀ kan.
Ìwọ pẹ̀lú mummy àti Bímpé lẹ máa ń jẹ oúnjẹ mummy tán. Ẹ máa ń gbogbo oúnjẹ ẹ máa jẹ tán tí ò ní kù kan.
Ǹjẹ́ grandma tó jẹ́ pé wọ́n máa ń wà bored. Àwa kàn máa ń wá ibẹ̀, wọ́n máa ń keep company wọn ni o.
Mami, ẹ rọ mọ. Mami, kí ló dé wò wá bẹ́yìn náà?
Mummy, ṣe bẹ́ẹ̀ là ń kí.
Mo ń dá yín lóhùn. Ta ló lọkọ̀ tó wà ń ta yẹn?
Big mummy, àwọn méjì lọ ní mọ́tò yẹn o, but tún mi ṣe ló wà wá.
Ẹ mami, ẹ tẹ̀ jókòó.
Ah, mo ti jókòó.
Ẹ mami, ṣẹ̀rí, wọ́n máa ń sọ nǹkan kan pé ẹni tó bá ṣẹ́gun sí, òun ló máa jẹ ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àdúrà mi wá ni wípé oúnjẹ ọmọ tó ti ń dùn lẹ́nu yìí kó má korò láéláé.
Àmín o, àmín, àmín.
Sister mi, ẹ kó kíní ẹ̀ wá náà. Mami.
Kí ni? Kí ni? Kí ni?
Mami, ìgbà lọ́wọ́ mi, ẹ̀yin lè ní. Ṣé rí ẹ̀yin lè lówó yìí àti gbogbo nǹkan tó wà lórí tébìlì pátápátá. Mami, ẹ gbà á.
Owó yìí àti gbogbo nǹkan tó wà lórí èmi mo ní. Tolú, jọba mi lọ sọ́dọ̀ ìyá Monday, sọ fún wọn pé aṣọ tó fẹ́ rán yẹn kò bá mi gbà wá.
Sister mi, mo ti rí owó tẹ kó fún mummy o, 500,000 ní pẹ̀lú nǹkan tí Túnmi ṣe sọ yẹn. So ẹ má lọ kí n tó dé o.
Tó bá pẹ́ ó dìgbà mí. Ó jẹ́ tètè lọ.
Mo lọ síbi tí mo rán ẹ lọ. Adúfẹ́, fún mi, bí oṣù 2 sẹ́yìn tẹ́ wá bí ẹni kò sówó, kò síṣẹ́, kò easy. Níbo lẹ ti wá rí gbogbo ilé àti 500,000 tẹ́ tún fún mi?
Màámi, ṣé rí àdúrà tó máa ń gbà wípé kí Ọlọ́run kó gbìyàn pàdé aláàánú? Ṣé ẹni tó bá ti kó àdúrà ẹ̀ dànù ní ayé ẹ̀, onítọ̀hún ò lè ṣoríire mọ́. Màámi, Ọlọ́run gbé èmi pẹ̀lú àbúrò mi, Ọlọ́run gbé wa pàdé aláàánú yìí tó yẹ pé ó ń tọ́jú wa lójú méjèèjì ní o.
Màámi, ṣe rí àdúrà yín ló ń gbà lórí wa o. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi ni wípé kẹ́ má dákẹ́ àdúrà kí rírí ṣe wá má bàa dúró.
Bẹ́ẹ̀ni.
Èmi kò dákẹ́ àdúrà. Kí n tó gbàdúrà fẹ́nikẹ́ni, ẹ̀yin ni mo máa ń kọ́kọ́ gbàdúrà fún. Ṣé ẹ rí rírí ṣe yín kò wá ní dúró. Aláàánú tọ́lọ́run ti wá yàn tì yín kò ní padà lẹ́yìn yín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ ní fi ẹsẹ̀ kọ́ lágbára Ọlọ́run. Ẹ dẹ́ pẹ́ fún mi.
Kò sóòbọ̀ ń dọ̀rẹ̀ mọ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́ olóorun yín ló máa sọ pé mi ò try. Torí tá a bá wí tó ẹ máa ní pé à òun ló lé everything, bóyá mò ń gbéraga, and I don't want something like that. Tí mo ṣe try láti sọ ọ̀kan tó ń dùn mí. Ó ń dùn mí gan. Nǹkan tí wọ́n ṣe ń dùn mí, ó ń dùn mí gidi gan.
Ìyá wa, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Má wàá sọ̀rọ̀. Má lo tone yẹn. Tó bá ti ń lo tone yẹn, o fẹ́ máa calm me down. Mi ò dẹ̀ ready láti calm down. No, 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 jẹ́ kí n sọ, jẹ́ kí n sọ. A lè máa bá gbéra wa gbé ká má lè bá ara wa sọ̀rọ̀. Let me just talk. Let me talk, please. Ah, ah, it's too painful. Ah!
Babes, filẹ̀, jẹ́ kó sọ̀rọ̀ now. Boss lady, what's the problem?
You are the problem. Ìwọ ni ìṣòro tí mo nínú ilé. O ò lè fọbọ́, o ò lè gbálẹ̀, aṣọ tó ń wọ o ò lè fọ́, máa tún kaṣọ fún dry cleaner. Mo náwó mi, I keep spending my money on you guys. O ò lè appreciate it because wọ́n appreciate it ni wọ́n bá take care nínú ilé. Mélòó nínú ilé tó lè gbà? Mélòó? Èmi ló máa expect kí n ṣúṣe everything and I'm the one doing everything in this house. It's unfair. Kò make sense now. Báwo la máa ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ah, ó yẹ ká mo lè bára wa sòótọ́ ọ̀rọ̀ now. It's not fair. Ó dùn mí, ó ká mi lára. Ah, ó dùn mí now. Ó dùn mí now. Kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn fúnra wa now. Ó dùn mí, babe.
Understand, calm down. I understand. Just calm down.
Ó dùn mí. Ó dùn mí because I really love you guys. So ó dùn mí, ó ká mi lára.
You understand.
Anyways, ọ̀rẹ́, I'm sorry. Má bínú. Má change. Mo ti gbọ́n, mi ò bínú, mi ò bínú rárá. Àbọ̀ ọ̀rẹ́, ṣé mo pariwo gan ni?
Ah, pariwo.
Mo sọ̀rọ̀ tó tó yẹn. Babe, ẹ má bínú ṣùgbọ́n mi ò mọ̀ pé mo sọ̀rọ̀ tó yẹn, má bínú yẹn kò tí mo wà mí ṣùgbọ́n ó nínú fùfú ni mo ti bá ti sọ ó ti tán kò sí, you get.
It's okay.
Ah, mo ṣe wá sọ ètò kẹyìn ojú àbòsí o, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣe báyìí ṣe ojú ṣe onímọ̀ ayé máa ń ṣe now. I'm fine, I'm fine. Uh-uh, babe. Okay, I'll give you that red wig tó fẹ́ yẹn. Máa fún ẹ, máa fún ẹ from the bottom of my heart, mo fún ẹ.
Ah, no, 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 no. Ah, ẹni tí ò mọ létí ṣe, tí ò mọ ọkọ ṣe ló wá fẹ́ fún ní wig. Èmi ni mo máa gbà ó.
Má worry, má worry. Ó yá, máa pín, máa pín, máa pín. Máa fún wọn ní frontal, máa fún wọn closure. A máa pín síra wọn ṣùgbọ́n. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀yin ladies.
Baby, what's up?
Ọ̀rẹ́ sàn, ẹ̀yin ladies bí ẹ lọ́sàn. Wo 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 bí thank God pé mo bá yín lé. Mẹ́wàá ṣẹlẹ̀. Jọ́ torí Ọlọ́run, yóò lórí tí mo ṣe gbẹ̀yìn.
Ah, èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lọ́jọ́ tí mo lọ salon about few weeks ago.
Ẹ sì sọ̀rọ̀. Wá gbọ́, tí mo ṣe ti ra bungalow.
Ah, Túnmiṣe ra bungalow.
Ó ra bungalow.
Ní sùúrù rẹ̀, kí ló ń jẹ́ bungalow yẹn náà?
Ilé ni, ilé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ilé eku àbí tẹyẹ?
Ọkùnrin ọlọ́ ilé ni o.
Ilé gangan.
Bẹ́ẹ̀ ni.
Túnmiṣe ti ra lé.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Túnmiṣe ti ra bungalow.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, mi ò kọ́kọ́ believe nǹkan tó ń sọ yẹn. Mo ní láti lọ farabalẹ̀ lọ change. Mi ò kó dàbí pé mi ò wọṣọ, àbí? Okay, mo wọṣọ, ẹ jẹ́ kí n lọ gbé báàgì.
No, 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 no. Babes, wá ń bí. Ó ní láti calm down. Ṣé o mọ̀ pé okun owó ruru káwa ruru? Bẹ́ẹ̀ ni, a máa láti fix another appointment tá a máa fi lọ rí Túnmiṣe ni.
Ẹ bá mi dá sọ̀rọ̀ yìí, bá mi dá sọ̀rọ̀ yìí náà. Ẹ torí pé kò ṣe pé mo bínú ẹ o, mi ò bínú ẹ o. Gbogbo yín náà ilẹ̀ pass through mi, kò ṣe pé ìjà kan ṣẹlẹ̀ láàárín mi àti yín. I just wish I were, but mo fẹ́ bí mo ṣe wà, mo fẹ́ rí fún ara mi, kí rí pẹ̀lú ojú ara mi. Àbí kí ló rò?
Ẹ kú jókòó. Ẹ̀yin lẹ ní pé omi lẹ fẹ́ lẹ́ẹ̀kan. Mo wá ní kí n béèrè bóyá ẹ ti change mind yín torí kò sí nǹkan tẹ́ fẹ́ nílé tá ní.
Excuse me. Jọ̀ọ́, mo fẹ́ fún ẹ ní ₦5,000.
Fún kí ni ẹ mà?
Mo need help ẹ ni. I need you to tell me the truth. Ṣé lady tó wà ní picture yìí ló ní gbogbo ilé tá wà nù ẹ̀?
Hello, wọlé lọ ń tiẹ̀.
Tí mi ṣe lọ.
Hey ladies.
Mummy wa, ẹ ra mà.
Ah, ẹ ra mà.
Yes, ma.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí ń ṣe báyìí? Come on, hey dìde now.
Ẹ ṣé dáadáa la bá yín mà.
Oh, Bíbí rẹ̀, you guys are embarrassing me. Ẹ dìde kẹ́ jókòó.
Jẹ́ embarrass. Kò sí wàhálà, ó ní ká jókòó, ẹ jẹ́ ká jókòó, a máa jókòó mà.
Come on, ẹ jókòó. Ṣé wàá okay? What's wrong?
On a serious note, ṣé wà ló ń wí? Béèyàn ṣe máa ń change overnight lélẹ̀. O ò pè, o ò update our girls. Nothing, ìta la ti ń gbòòrò ẹ̀ everywhere, Túnmiṣe, Túnmiṣe, àwa gọ́gọ́ tá mú ẹ gan, a ò fún wa ní any green light. It's not fair now. Tá a bá tiẹ̀ ṣoore fún ẹ rí, àṣàṣe ṣe nǹkan tó dáa fún ẹ. Ah, it's not fair now. Ah, àwùwà burúkú sí ẹ rí rárá rárá ni ó tiẹ̀ kó tiẹ̀ update wa.
Wọ́n Túnmiṣe fọ̀nà wa wa náà jọ.
Ẹ̀yin babes, ẹ calm down. Ṣé ẹ̀ ń rí nǹkan tí mo rí? Ẹ mọ̀ mú kan ranjú, mo rán mú látẹ̀kọ̀. Mo rí picture ọkùnrin kankan ní ìwà yìí. Kí ló ṣẹlẹ̀, babes?
Ẹ̀yin ladies, you know what?
Gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ ló yé mi. Gbogbo everything tẹ́ ń sọ, I know where you are driving at. So, Bíbí rè, I will update you about it later.
Ẹ agbẹdọ, má ṣe yẹn, má ṣe, má ṣe yẹn. Ẹ ọjọ́ sí ìgbà tá a fẹ́ lọ sí birthday títí, bó ṣe sọ nìyẹn, I will feed you back. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ fún wa, a fẹ́ gbọ́. Abẹ́ fẹ́ gbọ́ ni? A fẹ́ gbọ́ gbogbo ẹ̀. Jọ má ṣàlàyé, à ń gbọ́.
Rector. Jọ, èló ló wà lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn? 100K. Ẹ̀yin ladies, ẹ kàn excuse me for few minutes.
Madam, madam, ṣe ní bọ̀dà tó wà bẹ́ẹ̀, ojú wọn dẹ́rù bàyàn gan.
Rector, please step out. I'll join you soon.
Hey, bíbí rẹ̀. Ṣó mo sọ fún ọ ní bíbí dọ́gbọ́n sí i.
Orí mi, ẹlẹ́dàá mi, rán láàánú sẹ́mi náà o.
Ọ̀gá, calm down, má fọ̀. Wo, ọ̀rẹ́ wa ò lè parọ́ fún mi pé bàbá kankan ló wà nísàlẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i.
Òun wẹ́dà bàbá ọ̀nà bàbá kó ló ń ṣàrán láàánú sí gbogbo wa.
Ẹ̀yin ladies, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kàn bá mi manage 350,000.
Mo fọ́ o, ti dá. Kò sí wàhálà, kò sí problem. Ìgbà tí kò explain fún wa, tí kò ṣe nǹkan kan, ẹ jẹ́ a máa lọ. Ó ṣe yá wa, ẹ ṣé o.
Ẹ ṣé máa, ó ṣe
Kí ló ṣe yín ladies yìí tẹ́ ń ṣe báyìí? Ẹ ṣáà jẹ́ kí n sìn yín. Kí ló ṣe yín náà? Ṣé kò tutù ṣá?
Ẹ̀yin lẹ sọ pé tútù lẹ fẹ́ mà.
Really?
Bẹ́ẹ̀ ni mà.
Okay, ẹ ṣé, ẹ máa lọ. Ẹ máa lọ. Kí ló ṣẹlẹ̀?
Ojú yín mà, nǹkan ṣe yín mà.
Kò sí nǹkan tó ń ṣe mí.
Ẹ ṣọ́ mà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún ẹ, tí mò ń jẹ́ kó o mọ̀ wípé ẹ̀jẹ̀ wà tó o máa san. Àríkẹ́, nǹkan mẹ́ta ni mo fẹ́ là sílẹ̀ fún ẹ tí ò ní ní ẹ lára rárá. Wàá mú kan níbẹ̀, èyí tó o bá mú níbẹ̀ òun ló máa jẹ́ ẹ̀jẹ̀ péré tó o fẹ́ san fún àwa. Lẹ́yìn ẹ̀, máa gbádùn ìyẹn lọ ní o, tí ò sìn tó máa ṣe ẹ́ bó ṣe lè wù kó rí. Àkọ́kọ́, ọmú ẹ méjèèjì máa kú ò láyà ẹ o. Àtàárọ̀, ọ̀sán, àtalẹ́ lẹ̀jẹ̀ máa fi ṣe ṣúrù ṣúrù ṣúrù. Wà wá wà nǹkan wà máa fi dì mọ́ra. Bódèwé ó lè máa fi nǹkan dí ẹ̀jẹ̀ mu. Ẹ̀kejì, abẹ́ á dí, ọkùnrin ò ní lè láǹfààní àti wọbẹ̀. Á dẹ̀ máa ṣe ẹ́ wípé kó o bọ́kùnrin lájọṣepọ̀. Ìkẹta, àbógbọ́, ẹlẹ́ẹ̀kẹta yẹn ni mo mọ̀ wípé kò ní ṣòro ó ṣe fún ẹ. Ìwọ fúnra ẹ máa gbádùn ẹ gidi. Wọ́n ní òbúkọ ò ní wọjà láyé káwọn èèyàn má já mọ̀. O má dọ̀rẹ́ òbúkọ o. Wọ́n lóbùkọ dé, òórùn dé, ó yẹ̀yẹ̀ rí yẹ̀yẹ̀. Ó láǹfààní àti tètè mú kanú mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà lẹ̀. Bó o bá mú kíá láàárín èní sí àárọ̀ ọ̀túnla, màá ṣe nǹkan tó fẹ́ fún ẹ o.
Kò dẹ̀ ní sí nínú mẹ́tẹ̀ẹ̀ta tí mo ti sọ kalẹ̀ tẹ́lẹ̀ o. Ṣé o gbọ́ mi sá?
Kí ló ṣe yín? Kí ló ṣe? Madam, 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 kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀. Madam, ẹ sọ̀rọ̀. Madam, kí ló ṣe yín? Madam, ẹ sọ̀rọ̀, madam.
Ẹ bá rí bọ́gà ṣe pariwo lórí fóònù.
Olóṣè pariwo.
Ẹ̀rù bà mí.
Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n bá yàn sọ̀rọ̀ lọ́wọ́ lórí
Àbí wọ́n bá yàn sọ̀rọ̀ lórí fóònù? Wọ́n ṣiṣẹ́ lórí laptop ní.
Ó lè ṣe kórè kankan lórí laptop ní náà. Ẹ̀rù dẹ̀ bà wọ́n. Ẹ káàmù.
Madam, are we going out, ma?
Túnmiṣe. Ah, big sister, ẹ káàbọ̀.
Túnmiṣe, kí ló tó pè mí pè jẹyà bẹ́ẹ̀ yẹn? Kí ló tó pè mí pè jẹyà náà? Kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ kókó mi balẹ̀ ibi tí mo wà, kí ló dé? Túnmiṣe.
Ayé mi ti bàjẹ́ o. Ayé mi ti bàjẹ́ o. Ẹ bá ti jẹ́ pariwo síta. Ẹ bá ti jẹ́ pariwo síta.
Wà nílé kò ṣẹ̀ṣẹ̀ mi náà. Ṣé báwo ni ló ní ká bó mọ́ra ká má jẹ́ káyé mọ̀? Bẹ́ẹ̀ náà ni.
Ẹni ẹ̀ tún wà o. Ó lè jẹ́ kó yé mi pé mo máa sun ẹ̀jẹ̀. Ó ní nínú kó jẹ́ pé ọmọ méjèèjì máa lọ. Tó dé máa ṣe jẹ. Àbí kójú abẹ́ mi di. Kí n má lè bọ́kùnrin kankan lájọṣepọ̀. Àbí kí n máa rùn. Ah, sister mi tẹ̀lé sí bàjẹ́. Ah, sister mi.
Túnmiṣe, oníbàjẹ́ kí ló máa ṣe báyìí?
Sister mi tẹ̀lé sí bàjẹ́.
Kí ni mo máa ṣe báyìí? Sọ fún màmí.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ibẹ̀ ni àwọn ogun ọ̀run pọ̀ lọ́wọ́lọ́wọ́. Jésù. Ah, Olúwa. Ah.
Ìránṣẹ́bìnrin, gẹ́gẹ́ bí tí ẹ̀mí Ọlọ́run fi yé mi, ìwọ fúnra rẹ gangan ló fi ọwọ́ fogun sínú ayé ara ẹ. Jẹ́wọ́ kí ogun náà lè dìtẹ̀ mọ́lẹ̀.
Arábìnrin yìí, inú òkùnkùn ni ó wà.
Nínú òkùnkùn ni arábìnrin yìí wà. Bí a sì ṣe mú mi rí Jehovah, bíi kí ènìyàn gbé apẹ̀rẹ̀ kó máa wá fi pọn omi kó wá dà sínú àkèrègbè ńlá, báwo ló ṣe fẹ́ kún? Jésù Kristi, Jehovah. Arábìnrin, tí o bá lè ronú jinlẹ̀ kí o wo àwọn ohun tí o ti ṣe tí o wá fa ogun yìí sínú ayé rẹ̀. Jehovah.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Kò yé mi lónìí. Mo kàn wá dédé bára mi nínú igbó lórí àwọn kan. Mo lè máa rọ́kùnrin kan. Gbogbo nǹkan tó bá sọ pé kì í ṣe ni màá ṣe. Gbogbo nǹkan tó bá sọ pé máa ṣẹlẹ̀ sí mi ló máa ṣẹlẹ̀ sí mi. Débi pé mo bẹ̀rẹ̀ sí rí ọwọ́. Mo lè fẹ́ sọ ní máa sọ, ẹ ṣàánú mi.
Jehovah. Méje. Hallelujah, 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 hallelujah.
Ogun èṣù gbogbo. Bí ẹ dúró ẹgbẹ́. Ogun èṣù gbogbo. Bí ẹ dúró ẹ dáràn. Olúwa ti jọba. Ogun èṣù gbogbo. Bí ẹ dúró ẹgbẹ́. Ogun èṣù gbogbo. Bí ẹ dúró ẹ dáràn. Olúwa ti jọba. Ogun èṣù gbogbo. Bí ẹ dúró ẹgbẹ́. Ogun èṣù gbogbo. Bí ẹ dúró ẹ dáràn.
Ṣé wàá pa?
Wàá gbà lọ látàárọ̀.
Wọ́n ti wọlé látàárọ̀.
Ẹ kó fìrí ẹ rárá.
Rárá ma, wọ́n ti dé ma.
Even gan ma, mo ti pe ìyá Israel, nọ́mbà wọn ò lọ mà.
Ẹ níbo ló máa wá, níbo ló máa gbà lọ báyọ̀ náà? Ok, Tó bá dé kẹ̀kẹ́ ẹ pè mí.
Yes ma. Yes ma.
Ilé mi náà lélẹ̀ tó yẹ bá mi yà sí mímọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ̀yin mélòó ni ẹ̀ ń gbé inú bíi gangan?
Rárá, èmi àti sister mi nìkan náà là ń gbénu ilé lẹ́yìn àwọn tá a gbà mọ́ra tí sister mi ní ká gbà mọ́ra ká lè máa fún wọn láwọn kankan.
Tún mi ṣe, ta làwọn?
Sister mi, torí nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni ìgbà tí kò yé mi náà ni mummy Israel mú mi lọ sọ́dọ̀ daddy. Òun náà ló dé ṣe wá síbẹ̀ láti wá bá wa yálé sí mímọ́.
Ló wá lè sọ fún mi kó tó jáde. Ó dé ló bẹ́ẹ̀ yẹn mú ń wẹ́ látàárọ̀ mi ì rí ẹ. Wá dé ti sọ fún mi pé ó fẹ́ lọ síbì kan màá ti mọ̀.
Sister mi, gbogbo ẹ ti sú mi, gbogbo ẹ ti sú mi ní.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn Jèhófà ní ẹ̀mí mi, Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Arábìnrin, kí ni àwọn ohun tí ẹ ṣe gẹ́gẹ́ bí ọ̀nà ọ̀rọ̀ tí ó ń ti ọwọ́ àbúrò yín dọ́wọ́ yín? Jehovah.
Tún mi ṣe, kí ló ń ṣẹlẹ̀ náà? What is going on? Kí ni gbogbo eléyìí náà?
Bẹ́ẹ̀ ni arábìnrin, ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe gan lẹ́ ṣe yẹn. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe gan òun lẹ́ ṣe yẹn. Jehovah, ẹ gbọ́, tí ẹ ò bá sọ̀rọ̀, ẹ̀yin àti àbúrò yín ẹ máa ya wèrè. Jehovah.
Ọ̀gá. Sister mi, sister mi, ẹ sọ̀rọ̀, sister mi, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ìyá wèrè, ẹ jọ̀ọ́. Ó dà, máa sọ̀rọ̀.
Aṣọ funfun pọjọ́ lẹ́jọ́, ní funfun la bá funfun, ọ̀kẹ̀rẹ̀ jẹ̀gbẹ́ ti mẹ́wù àrà tó ń wọ̀. Ṣàngó ń lérí òrìṣà oko ń lérí Ṣàngó ti múná tọ̀run tọ̀run bọ̀. Aṣọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kọ́kọ́ jù lẹ́nu torí mo mọ tí ń ṣẹlẹ̀ láàrin. Ó yẹ ká sọ ọwọ́ rẹ̀ yìí, ó yẹ kó ti rin ju aṣọ ńlẹ̀ náà. Ẹ fi síbí. Èyí ti rí. Omi ọwọ́ rẹ̀ dà? Kí ló ń sọ yìí? Ṣé ó dìgbà tí n bá bomi sí ọ lọ́wọ́ tó ṣe pé bí mo ti déhùn tó yọ aṣọ kú, ó yẹ kí omi ti rin gbogbo aṣọ ara rẹ àtọwọ́ rẹ, àbó nù lára ọ̀nù ni ọ̀nù. Àgbá bíjà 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 o. Ọwọ́ rẹ ò sì ní fómi. Iṣẹ́ yìí ti bàjẹ́ nù, ajẹ́ pé gbogbo wàhálà tá à ń ṣe ó ti já sásán nù.
Ọlọ́run ò jẹ́ bàbá, ẹ má jẹ́ kí kò bàjẹ́.
N ò rò pé lè lówó nù ràn yín o lórí tàtà dé yìí o.
Lágbára Ọlọ́run, a máa ní bàbá ìjọ ìṣá.
Bí wọ́n tó múra pé kẹ́ni lówó náà ni omi tó yẹ kó sun lọ́wọ́ rẹ ní òsùn yìí. Kí n bu omi síbonú, kí n rẹ bu omi wá, kí n bu sí ọ lọ́wọ́. Bóyá lọ́mọ pé wàhálà ti wà, omi tí ò sun jáde lọ́wọ́ rẹ, wàhálà mi ti ṣẹlẹ̀ nu. Àbírú kí leléyìí? Sódì ìgbà tí ọmọ owó bá pọ̀ ọmọ alágbẹ̀dẹ kó tó gbẹbọ ni.
Èmi nìkan lórí ẹbí, èmi nìkan náà wò lójú, èmi náà ni mò ń mú nǹkan lọ sílé, ṣàánú mi.
Lọ mú nǹkan lọ sílé ló wá jẹ́ ogun tá a ṣe ló wá jẹ́ pé kọ̀ọ̀kọ̀ wá ní bó ṣe wọ́n mi ò fẹ́ wàhálà òde. Ojú owó kan dà mí láàmú tó báyìí.
Bàbá, ṣé wọn pẹ́ ti sọ fún mi wípé kí n má wọrí, wípé èmi ní tẹ̀jẹ̀ sílẹ̀, kò ní sí nǹkan kan tó máa ní mí lára, pé wọ́n kàn máa dé sí mi lọ́wọ́ ni.
Títí bẹ́ẹ̀ ọ̀nà tó rọrùn jù tó ṣe é pé tó fi gbà tó là tó lò ó lọ́wọ́ ńlá gbàyè mímọ́ tó dé tí ọwọ́ rẹ fi tari omi tó yẹ kó jáde dànù.
Bàbá, mú lè rí yín ṣe láyé mi. Ẹ jọ̀ọ́.
Lọ́ọ̀rì jókòó, jókòó, ìgbà rẹ̀ kò jókòó. Wo mọ́ sunkún o, tójú tójú ọ̀fẹ́ gbé tí mo fẹ́ sọ ní kọ́ gbọ́ báyìí. O ti bímọ?
Rárá, mi lè ṣàbíamọ.
Ọ ìṣe kí ni?
Mi ti ṣàbíamọ.
Ọ ìlọ́kọ. Àwọn míì wà tí wọ́n máa jẹ́ single mother tí wọ́n ti bímọ rí. Ọ bímọ rí?
Mi
Obìnrin tí wọ́n bá tẹ̀ bímọ rí náà, obìnrin la nílò. Ẹ lóbìnrin kankan náà bí yín?
A ní ẹ̀gbọ́n mi kan wà tọ́jú obìnrin. Ẹni tó ń bílé mi náà, obìnrin náà.
Iṣẹ́ ìtí ṣe é ṣe ń gbà náà nígbà tó ti dárúkọ wọn èèyàn, torí wọn ò ní jẹ́ kí iṣẹ́ yóò bàjẹ́ tán pátápátá mọ́ wa lọ́wọ́.
Obìnrin. Ẹ ṣé.
Sórí tí ń bẹ́ ń bí tó yẹ kó ọmọ gbé ilé ọ̀gbìn lọ lé o, ọ wà lọ rè wá kan nínú àwọn obìnrin lónìí náà ni o tí ó jẹun tí ń bẹ nínú ìsàsùn tó bá ti lè kàn lẹ́nu.
Bàbá, àwọn nǹkan tẹ́ tí ń ṣe lórí mi lélẹ́yìí, ṣé kò ṣe pé fẹ́ gbórí mi fẹ́ lòmíì ṣá?
Sórí ní tí wọ́n tì mẹ́wọ̀n kò lè mọ àwọn tí wọ́n ń dárò wọn ta. Nítorí pé ntẹ́mi ń ṣe ni pé kí gbogbo nǹkan yìí, kí gbogbo rẹ̀ wọ́n bàjẹ́ pátápátá.
Ọlọ́run ìjọba.
Sórí èyí tó bá jẹ́jẹ́ rẹ dáadáa nínú àwọn obìnrin tó wí, tó bá ti lè jẹ́ kínní lónìí lónìí ló gbọ́dọ̀ jẹ́ o, òní ló gbọ́dọ̀ jẹ́. Tó bá ti lè jẹ́ tọkàn lẹ́nu, yóò wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn oríṣiríṣi nǹkan, yóò mọ̀ rí àwọn nǹkan kankan. Tó bá ti ń rí wọn, àánú dénú, owó dénú. Tóun bá ti ń rà àánú, àánú dọ́dọ̀ ọwọ́ náà.
Àṣẹ.
Tówó bá ti dọ́wọ́ rẹ̀, owó ti dọ́dọ̀ wọ́.
Àṣẹ.
Ìwọ wà sẹ́nu rẹ kó báyìí, o gbọ́dọ̀ sọ nǹkan kan. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sọmọ kó yé wọ, ìwọ sẹ́nu báyìí ni o. Làánú bá dé, lówó bá dé, bẹ́ẹ̀bí yín ó ti dìde nu tí gbogbo yín ó dòlówó, tẹ́ ẹ́ dọ̀lọ́lá, tẹ́ ẹ́ dọ̀lọ́rọ̀.
Àmín, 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 ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Ọ lè ṣe.
Kékeré yẹn ló súnmọ́ mi jù. Wàhálà yìí ẹ sún èmi o.
Ṣé mo lè ṣiṣẹ́ bẹ́ẹ̀?
Èso kan tiẹ̀ fún mi ní ibi tí mo lọ oúnjẹ lè jẹ́ inú mi tiẹ̀ ti kún. Bóyá wà á fi yẹn ṣe oúnjẹ fún mi.
Wíwíwíwí, mi ò lè jẹ́ nǹkan kan, mood tí mo ti wà yóò lè jẹ́ kí kankan lọ lẹ́nu mi.
Túnmí ṣe kí ló máa ń ṣe ẹ́ náà? Ṣó ní ẹ̀gbọ́n mi síbí kan ni? Màá dé máa fún oúnjẹ lẹ̀, mo máa fún ẹ ní nǹkan, máa sọ pé ò gbà. Ṣẹ́nu mi ń rùn ni àbọ̀ mi ń rùn, àbí mo fọwọ́ yìí gbẹ ni tí mo lè fún ẹ ní nǹkan tó máa gbà lọ́wọ́ mi?
Sister mi, kò rí bẹ́ẹ̀ náà, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ó dáná ẹ máa jẹ bí kí n jẹ́ ni máa jẹ òun rè. Mo ti ń jẹ.
A tó máa ṣe bẹ́ẹ̀ ni pé o ní ìtìjú èèyàn lọ. Ìfẹ́ ni mo ní ni mo fi ṣe ogbè tí mo ṣe yìí.
Ẹ wò ó dà, mo ti ń jẹun lílé.
Oúnjẹ kí ni?
Mo ti ń jẹ sister mi, mo ti ń jẹ.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Má jẹ́ nǹkan tó máa
Ẹ má bínú náà, ibú mo ti ń jẹ yìí.
Ó tún ṣẹlẹ̀ nìyẹn.
Jehovah. Jehovah.
Ìgbà tí mo tún wá rí wípé mi understand ibi tó mi ṣe ṣe ń ṣe, bí mo tún ṣe padà lọ sọ́dọ̀ bàbá nìyẹn. Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Lóòótọ́ lẹ sọ fún mi pé ọmọdé yìí máa rí àwọn nǹkan kan tó jọjọ orí ẹ̀ lọ. Bó nǹkan tó ń bó ṣe ń ṣe yìí kò yé mi. Ó ń dàbí ẹni pé kíní yẹn ti fẹ́ máa sọ́ di nǹkan míì. Nǹkan ọ̀rọ̀ yìí ò yé mi, bàbá.
Níwọ̀ tó yẹ kó o kí ẹlẹ́dàá rẹ pé o kú oríire.
Ẹlẹ́dàá mi ò kú oríire o.
Wo fún mi, àwọn kan wà tó ṣe wípé irú ń tá a gbé fún ọ̀hún, a gbé fáwọn náà. Ẹni tí wọ́n lérò pé ẹ̀jẹ̀ wọn tí wọ́n lè tó lè jẹ́, ó jẹ́. Ńgbà tó jẹ́ tán, nǹkan ò torí rẹ̀ yan, inú àìlówó, inú ìṣẹ́ náà wọ́n padà kú sí.
Ọlọ́run bẹ́ẹ̀ mo ti wá rí bẹ́ẹ̀, bàbá.
Ìwọ tó ṣe wípé àbúrò rẹ nígbà tó jẹ́ kínní ìtàn ló wá ń rí gbogbo tí ní tó ló ń rí yìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ pé gbogbo tí ń rí òun ká ní kò bá rí àpẹẹrẹ pé ẹ lówó hàn nù. Gbogbo tó ló ń rí yìí, àwọn ẹlòmíì jẹ́ wọn ò rírú rẹ. Ọmọ pé bá a bá dọ̀sọ̀ à á jẹ, bá a bá dọ̀sọ̀ à á mu, béèyàn bá dọ̀sọ̀
Á bá wọn kọwọ́ ìfàbẹ́nu.
ó ti pẹ́nu léyìí o.
Bàbá yín náà ni, bẹ́ẹ̀ ṣe ń sọ ni mò ń gbọ́.
Kí lọ wá ń jáyà fún? Fọkàn rẹ balẹ̀ sórí gbogbo àwọn tí ń rí wọn, àpẹẹrẹ pé ń tá a ṣe ó ti bọ́ sínú.
Elédùà ṣe.
Ó gbọ́ sórí dọ́tọ́ bá wá bá olórí wọn pàdé, tó bá ń gbọ́ sìkìsìkì mọ́ mi, owó dé, owó dénú, owó dé.
Ọlà dé, ìfọ̀kànbalẹ̀ dé, ẹ máa wá jó jàgẹ́ ní yòdò, gbogbo ẹbí yín ẹ là tí ẹ lu lẹ́wàá máa wá jónú owó lẹ́mọ̀ jónú ọlá, lọ́kàn yín ó balẹ̀. Ó mọ̀ pé ẹni tí ó bá lu bàtà ò gbọ́dọ̀ wọ bàtà. Tó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan, èèyàn tí ó bá lu bàtà yóò ti ro.
Jésù Kristi. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Kí ni ó ń ṣe ẹ̀yin ènìyàn? Pẹ̀lú gbogbo bí a ti ń gbàdúrà, tí a ti ń wàásù wípé kí ẹ má ṣe ní àjọṣepọ̀ pẹ̀lú èṣù. Bíbélì wípé kí ni ó ha yà mí ya ìfẹ́ Kristi? Owó ni, ọrọ̀ tàbí ìṣẹ́? Ẹ ti jẹ́ kí owó kí ó yà ẹ́ kúrò nínú ìfẹ́ Kristi. Ẹ wá gbọ́ o, èṣù ti wọlé, ó ti wá ń lọ bàbàbàbà. Ní kíákíá ẹ bá bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà lọ́jọ́ 3. Jehovah, tí ẹ bá ti wá ṣe eléyìí tán, tí a bá ti parí ẹ̀sìn, ẹ ó wá wá sí ilé ìsìn wa, ẹ ó wá ṣe ìgbélé ọjọ́ 7. Nígbà yẹn ni a ó wá ṣe àwẹ̀ mọ́ fún yín kí èṣù kí ó má bàa gba ògo lórí yín. Ó yá, ẹ̀kúnlẹ̀, jẹ́ kí a gbàdúrà. Jehovah mímọ́, Jésù Kristi mímọ́, Holy Michael, Ọlọ́run àwọn ọ̀run o, nínú ilé ìgbà ògo.
Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run ayọ̀ ṣàánú mi. Mi ò rówó iṣẹ́. Mi ò rówó iṣẹ́, mo dúró lásìkò wọn lọ́hùn. Ó dáná gbogbo owó tí mo ní, gbogbo nǹkan tí mo ní, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi, mo ṣetán láti dúró lásìkò Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Gbà mí lọ́wọ́ ogun èṣù. Gbà mí lọ́wọ́ ogun èṣù. Ọlọ́run tú mi sílẹ̀. Tú mi sílẹ̀ láàrin àwọn ẹni mi, láàrin àwọn èṣù. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi.
Àríkẹ́.
Ọlọ́run ṣàánú mi.
Ta ló ń lùlù fún ẹ tó ń jó? Mo nírú orin wo ló ń jó sí? Àìmọye irú ẹ o tó gbọ́. Orin wo ló wá ń gbọ́ gangan tó fi ń sọ̀dí? Àríkẹ́, Àríkẹ́, bó o fẹ́ bó o kọ̀, wàá sún ẹ̀jẹ̀ tiwa o. Mo dẹ̀ ti sọ fún ẹ, mo ní kó o mú kan bẹ̀, ó ò dẹ̀ mú kankan. Fúnra ara mi báyìí ó ní máa fi nǹkan mi sí ẹ lára. Àbọ̀gbọ́, ó yá wojú mi, àbá sí èrè lọ́mọ náà.
Jésù, lórúkọ Jésù.
Àríkẹ́.
Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run tú mi sílẹ̀ o.
Ẹ gbà.
Mo ṣetán láti dúró dásìkò lọ.
Ṣé mo dé bá? Àríkẹ́.
Láti dúró dásìkò lọ.
Àríkẹ́.
Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run tú mi sílẹ̀. Tú mi sílẹ̀, mo ní kí láti dúró dásìkò lọ. Mi ò fọwọ́ ẹ̀mí òkùnkùn mọ́. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi. Ara ní mi, orí fún mi Ọlọ́run. Ara ní mi Ọlọ́run.
Dídé. Wòbí. Wòbí. Kí ló ṣe ẹ́? Kí ló ń tiẹ̀? Kò sì yẹ ariwo tó o máa pa. Kẹ́nikẹ́ni máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, òun ni kò tètè gbọ́ mi. Torí inú bí mi bí mo ṣe wà yìí. Inú bí mi gidi gan. Ìwọ ló kànlẹ̀kùn wa. Òun ló lóò fọlà. Ló lóò fowó. Ìwọ ló sọ pé ẹ fẹ́ dọ̀mọ́ là nínú ẹbí yín. Ìwọ ló sọ wípé ọ̀fẹ́ bí ìdílé yín ṣe wà. Àwọn ọmọ tó fi pilẹ̀ nígbà tẹ́lẹ̀ da àwọn ògbé. Ó ti tú àsìkò tó máa sun ẹ̀jẹ̀ fún mi. Ó máa ń tirẹ̀ rọ̀. Ó máa ń ti pẹ̀pẹ́. Mo ń pé wèrè ẹ̀ kò já mi lóhùn. Ó bẹ̀rẹ̀ sí ní pé àwọn wèrè kankan tó ń pè bẹ́ẹ̀ yẹn. Wàá dìde bó ti wà yìí. Wàá lọ sínú yàrá tó wà. Kó o lọ sọ fún pé mo ti dé, mo fẹ́ gba ẹ̀jẹ̀ mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wá.
Ẹ máa padà kú náà ni. Kò sí ẹni tó ń dọ́dọ̀ wa tó sọ wípé òun fẹ́ kí gbèsè ayé òun kó débi gíga lójijì. Kò sẹ́ni tó fẹ́ di ńlá lójijì. Tó bá dọ́dọ̀ wa, ó máa kú láìpẹ́ ọjọ́ náà ni o.
Bẹ́ẹ̀ ni o ti wá sọ́dọ̀ wọ máa kú láìpẹ́ ọjọ́ ni. Àmọ́ ní báyìí mi ò tí ì bá wọ lẹ́jọ́. Ọmọ tó gbẹ̀jẹ̀ lọ́wọ́ wa ni mo bá lẹ́jọ́. Dìde níbi tó wà yìí. Wá lọ bá o máa sun ẹ̀jẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ wò yẹ gbogbo nǹkan tẹ́ ti fún wa, ẹ máa kó lọ. Àfẹ́ mọ́, ẹ máa kó lọ, ẹ máa kó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa kó lọ.
Kò ní dáa fún ìyá yín Làbàkẹ́. Ayé ìyá yín máa padà bàjẹ́ ni. Ẹ̀mí gbogbo yín máa gé kúrú ni. Ṣé bó ṣe wá sọ́dọ̀ wa rè? Ìgbà tó o máa wá sọ́dọ̀ tiwa, ṣé irú ipò tẹ́ wà rè? Ṣé irú inú ilé tẹ́ wà rè? Ṣé ìdí bẹ́gbẹ́ pé kó tó di pé wá sọ́dọ̀ wọn? Ò wá dọ́dọ̀ tèmi tó wá di pé kẹ́ ẹ sun ẹ̀jẹ̀. Ó ló wá di pé gbogbo nǹkan tí mo ti fún yín, gbogbo dáyìí ti gbà, ló wá di pé kí n máa kó lọ. O ti jẹ tán. Pàápàá níwọ, o ti sí ọbẹ̀ ìgbóná. Kò ní dáa fún ẹ.
Alákẹ̀kẹ́ má bẹ̀rẹ̀ yẹn náà, alákẹ̀kẹ́ má tètè tètè. Alákẹ̀kẹ́ má tètè tètè náà, má tètè tètè náà, ọjà ní jẹ́ má tètè tètè náà.
Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi. Dákun bẹ̀bẹ̀ mi. Ọmọ ọlá, ọmọ owó, ọmọ iyì ni kò ṣe mí o, Olúwa mi.